Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa ní orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa, alẹ́ data, alẹ́ R, níbi tí a ti mú àwọn ìwà eléyìí tí ó wà nínú R programming jáde. Lákọ̀ọ́kọ́, mo tọrọ gáfárà pé ó pẹ́ wa díẹ̀ lálẹ́ yìí ká tó di pé a bẹ̀rẹ̀. So ní kánmọ́kánmọ́, a máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ náà, a máa tẹ̀síwájú lórí ẹ̀kọ́ náà. Fún àwa tí a bá ń bá wa ká lọ, ẹ rí i pé ní ọ̀sẹ̀ tó lọ síwájú ọ̀sẹ̀ tó lọ yìí, a ṣàlàyé bá a ṣe lè mọ mú ọ̀tun jáde so nínú àwọn iṣẹ́ ìwádìí wa. A ní kò tó pé mo kàn ṣe kí ni o, pé mo kàn ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè láti fi ṣàǹfààní fáwọn èèyàn, kí n kàn wá tẹ̀síwájú lórí rẹ̀ bẹ́ẹ̀ pé mo fẹ́ fi mọ iṣẹ́ báyẹn. So a ló dá púpọ̀ láti wo bóyá n ta fẹ́ ṣe yẹn, bóyá àwọn ọ̀tun So bóyá àwọn ọ̀tun ó bá, tí ò bá sí ọ̀tun bẹ́ẹ̀, ká wá ọ̀nà tó yẹ pé a fi lè ṣe kíni o, a fi lè gbé ọ̀tun wọlé níbẹ̀. So gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ọ̀gá ti sọ pé data ní Yorùbá, a lè mọ̀ pé ní ẹgbà. Òun náà ni pé nínú ẹgbà wa tá a gbà yẹn, a lè fi ṣe àwọn nǹkan lóríṣiríṣi, a lè mọ lò wọ́n ní ọlọ́kan òjọ̀kan ọ̀nà. So tí ẹnìkan bá ti ṣiṣẹ́ kan tẹ́lẹ̀, àwa náà lè ṣe kí ni o, a lè mọ wá ọ̀nà láti fa ọ̀tun tàbí láti mú ọ̀tun kan yọ. So nínú tẹ́nìyẹn ti ṣe tẹ́lẹ̀, láti lè rí ọ̀tun mìíràn tí a mọ̀ sí novelty ní inú iṣẹ́ wa. A sọ bá ṣe lè mọ wo àwọn ọ̀tun yìí. So a lo Google Scholar fún wa. So lẹ́yìn náà, nínú àwọn àlàyé tá a tún ṣe, òun náà ni pé àǹfààní ká máa pilot àwọn iṣẹ́ ìwádìí wa. So kó tó di pé a bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ ìwádìí yẹn, so yóò lè rọ̀ wá lọ́rọ̀ láti rí gbogbo àwọn ìṣòro tó yẹ pé a lè mọ kojú nígbà tí a bá ṣe kíni o, nígbà tí a bá ń ṣe iṣẹ́ ìwádìí yẹn lọ́wọ́. So yóò mọ ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, pàápàá jùlọ àwọn tó yẹ pé wọ́n ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lálẹ́ yìí pé à ṣe bí R programming òun náà lẹ pé, kí ló kan gbogbo àwọn novelty nínú research wa, kí ló kan bẹ́ẹ̀ ṣe lè mọ pilot nínú research wa? Ẹ̀ṣẹ̀ ìpáláyé tá a ṣe fún wa, òun náà ni pé lẹ́yìn ìgbà tá a ti kọ́ ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti R yìí, so bá ṣe lè mọ lo àwọn package ọlọ́kan-ò-jọ̀kan bí ggplot2, so tàbí dplyr tí a ní wọ́n wà ní agbọnrin tidyverse. A ní àwọn data tí a mọ̀ sí ẹgbà, gẹ́gẹ́ bá ṣe ní ọ̀gá wa sọ. So tó yẹ pé a ń lò tẹ́lẹ̀ yẹn o, ibì kan náà ló ti ń wá. A ní nínú ọ̀nà tó yẹ pé a lè ṣe kí ni o, tá a fi lè mọ rí data tiwa náà gbà, òun náà ni pé ká ṣe iṣẹ́ ìwádìí. Wọ́n yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwa tó yẹ pé à ń lò báyìí, bóyá àwa tí a wà ní ilé ẹ̀kọ́ gíga gan, tàbá àwa tá a fẹ́ mọ ran àwọn tó wà ní ilé ẹ̀kọ́ gíga lọ́wọ́ láti fi ṣe kí ni o, láti analyze àwọn ẹ̀gbà tí wọ́n bá gbà nínú iṣẹ́ ìwádìí wọn. Á já sí pé ó ṣe pàtàkì ká mọ̀ bá ṣe lè ṣe kí ni o, bá ṣe lè gba data yẹn. Àwa ṣàlàyé pé nínú ọ̀nà tó yá kánmọ́kánmọ́ tá a fi lè mọ ṣe kí ni o, tá a fi lè mọ gba data, tàbí nínú ọ̀nà tó yẹ pé nínú agbọ́nrin tá a bá fẹ́ wá ẹ̀rí èyí tó yẹ pé wọ́n ṣe kí ni o, tí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n lọ lágbára jùlọ, òun náà ni eléyìí tí à ń pè ní kí ni o, randomized control trial. Ẹ pé nínú hierarchy of evidence wa, a ní eléyìí tí ó wà nísàlẹ̀ pátápátá, òun náà ni ẹni tó jẹ́ pé kí ni o, èyí tí ọ̀jọ̀gbọ́n, ẹ̀rí tọ́jọ̀gbọ́n bá mú wá, torí a mọ̀ pé àwọn biases tí a mọ̀ sí ègbè ó lè wọlé síbi tọ̀dọ̀ tiwọn. Lẹ́yìn rẹ̀, àwọn náà ní case study, gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tá a fi hàn wá ní science Yorùbá lọ́sẹ̀ tó lọ. Gẹ́gẹ́ náà ní RCT. A dẹ̀ sọ fún wa pé nínú tó sọ RCT tó jẹ́ yàtọ̀ sí àwọn nǹkan mìíràn náà ni pé kí ni o, yóò mọ̀ ní independent variables. Ẹ pa ní independent variables, òun náà ní variables tó yẹ pé a fi ṣe kí ni o, tá a fi ń túkọ̀ wò. So a dẹ̀ ní dependent variable, variable táwọn wọ̀n so ti wá báwọn. So àwa ní tá a bá lè ṣe iṣẹ́ ìwádìí yìí, tá a lè mú ẹgbàá wa jáde, á já sí pé pẹ̀lú àwọn iṣẹ́ àmúrelé tá a fún wa pé káwa náà ṣe kí ni o, ká lọ wo àwọn iṣẹ́ ìwádìí kọ̀ọ̀kan tá à ń ṣe.
A ní a lè mọ lo àtàntórí rẹ̀ ẹgbà tá a bá rí ń bẹ̀ tá a mọ̀ sí data yẹn o, á tún máa lò láti fi ṣe àwọn àyẹ̀wò ráńpẹ́ lórí àwọn tá a ti ṣe sẹ́yìn yẹn. So òun ló jẹ́ kí a dúró síbẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Lágbára Ọlọ́run bá lọ́sẹ̀ tó ní, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú n tí ẹ rí ní ojú ẹ̀rọ mi yẹn, so tí a ń pè ní power analysis, tá a ń pè ní power analysis. Tẹ́ bá gbàgbé, ẹ rí pé lọ́sẹ̀ tó kọjá mo ṣàlàyé ní ráńpẹ́ ní tá a ń pè ní power analysis o àti àǹfààní rẹ̀. Ẹ pé àwọn tá a bá rántí, a nínú àwọn n tí power analysis, nínú àwọn àǹfààní tí yóò mọ ṣe fún wa náà ni pé yóò mọ rọ̀ wá lọ́rọ̀ ní yóò mọ fún wa láwọn àǹfààní méjì kan. Àǹfààní alákọ̀ọ́kọ́ òun náà ni pé kí ni o, kò ní lè jẹ́ á náwó gba data tó yẹ pé yóò ṣe kí ni o, yóò pọ̀ ju ohun tá a fẹ́ lọ. Àwa lè máa mọ̀ bóyá lágbègbè tiwa, ṣùgbọ́n àwọn iṣẹ́ ìwádìí kọ̀ọ̀kan, bóyá mo bùkátà àwọn èèyàn 1,000, ẹ rí pé ó lè má rọrùn fún mi kí mo lọ ojúlé wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan pé ẹ dákun, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Akálàṣe àwọn iṣẹ́ ìwádìí kan ti fẹsẹ̀ rinlẹ̀ pé kódà àwọn tẹ́ bá ń fún báyẹn, wọ́n mọ̀ ṣe kí ni o, wọ́n lè mọ ẹ ṣe bó ṣe bójúmu tó bí kan pé dákun, ṣe bí wọ́n fẹ́ kí n bóun fill questionnaire náà ni, jẹ́ nǹkan bá fill ẹ̀ kí n dẹ̀ fi yókù lẹ̀ fún. So tí yé bá wọn. So ṣùgbọ́n lọ́nà tó yẹ pé kí ni o, àwọn ẹ̀rọ kan ti wà àbí àwọn iléeṣẹ́ kan wà tó yẹ pé à ń pè wọ́n ní àwọn crowdsourcing platform, lápèjúwe bíi Prolific tí mo sọ fún wa lọ́sẹ̀ tó kọjá, prolific.co tàbí Amazon Mechanic Turk. So gbogbo àwọn eléyìí ẹ, kódà à ń pè kan náà ní Owó Daily ní agbègbè wa bíbáyìí náà. A lè lọ sọ́dọ̀ wọn pé kí o, mo fẹ́ káwọn èèyàn kan máa ṣe kí ni o, kán máa ń dáhùn àwọn ìbéèrè yìí, bóyá gbé sí agbọ́nrin survey. So ti yà báwọn. Ok, now mo nídìí 1,000 èèyàn, 1,000 èèyàn tó yẹ pé a fẹ́ mọ tọ ojúlé ká láti ṣe kí ni o, láti lè wá àwọn èèyàn 1,000 yìí. A lè rí 1,000 èèyàn yìí láàrin ìṣẹ́jú 5 nínú àwọn website tí mo sọ fún wa yìí tá à ń pè ní crowdsourcing website. So àwọn crowdsourcing website yẹn tó yẹ pé àwa náà lè tún ṣe kí ni o, àwa náà lè mọ lò láti fi lè mọ rí owó lọ́nà kan àbó mìíràn, òun náà ni pé àwa náà lè register láwọn crowdsourcing website yìí, láwọn ẹ̀rọ yìí tó yẹ pé wọ́n ń gba àwọn ọmọ Nàìjíríà. So tẹ́yìn náà bá ti register ń bẹ̀ gẹ́gẹ́ bí survey ìkan tẹ̀ dé lákòókò yìí, wọ́n ń pè ní B sample, wọ́n dàbí wọ́n ń gba àwọn èèyàn láti Nàìjíríà tó yẹ pé wọ́n mọ̀ fún àwọn èèyàn lówó pẹ̀lú àwọn ìbéèrè tí wọ́n bá dáhùn. So bóyá survey tí wọ́n bá dáhùn pẹ̀lú àkókò tí wọ́n lò ní wọ́n mọ̀ fi fún wọn lówó. So káwáyé wò pé 1,000 ni ó mọ ẹ ná mi láti ṣe kí ni o, láti fi gbà béèrè lọ́dọ̀ ẹnìkan ṣoṣo. Táyé pé 1,000 ni ó mọ ná mi láti fi gba ìbéèrè lọ́dọ̀ ẹnìkan ṣoṣo, tí mo dẹ̀ ní mo bùkátà èèyàn 1,000, ajá sí pé màá máa ṣe kí ni o, màá máa bùkátà ẹgbẹ̀lẹ́gbẹ̀ àbí so àbí ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún. So ti yé báwọn, láti ṣe kí ni o, láti fi ra data yẹn tí a ń pè ní ẹgbàá. So ajá sí pé tí n bá ná adúrú owó yìí, tí n bá mọ iye data tó yẹ pé mo bùkátà láti fún mi ní effect, tá a bá gbàgbé tí a ń pè ní effect, kí n tún ra létí lẹ́ẹ̀kan sí. Tá a bá ní effect, ẹ jẹ́ n lo àpẹẹrẹ tá a máa ń lò nípa iṣẹ́ ìwádìí nípa pé tẹ́ bá ń fi èdè abínibí kọ́ ọmọ. So ẹ rí pa ní independent variable méjì mbẹ. Kí ni independent variable alákọ̀ọ́kọ́? Òun náà ní pé àwọn kí ni o, àwọn tá lo èdè èbó láti fi kọ́, èdè Gẹ̀ẹ́sì láti fi kọ́, àti àwọn tá lo èdè abínibí láti fi kọ́. So tí bá wọn. So ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì yẹn o, bí a nísìn tí bá wá mean àwọn tá a fi èdè abínibí kọ́ àti mean mo gbà ní average. So àwọn tá a ṣe kí ni o, tá a fi èdè Gẹ̀ẹ́sì kọ́. So ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì yẹn, tí bá yọ ọ́ kó nu ara wọn, a lè pè ní effect. Tó ti yá báwọn. So gẹ́gẹ́ bá a sì mọ̀ ọdún lónìí, a lè ní small effect, a lè ní medium effect, a dẹ̀ lè ní large effect. So ti yé báwọn. So wọn yẹn ló ṣe kí ni, ló nítumọ̀. So tó wáyé pé effect tá à ń wá yẹn, so ti yé, àwa bùkátà 1,000 èèyàn. So ajá sí pé tí n bá lọ lo iye data tó yẹ pé kò tó 1,000 yẹn, mo lè mọ́ rí effect yẹn. Ajá sí pé tí n bá lo tó tó yẹn o, à ń pè ní kí ni o, underpowered. Tí n bá tún lo In tó jù lọ ńkọ́? Òun náà ni pé overpowered. Ó bí pé mo bùkátà kí n ná 1,000 bì kan láì jẹ́ pé mo calculate power analysis mi yẹn o, mo wá ṣe kí ni o, bóyá mo lo bóyá bíi 2,000 bẹ́ẹ̀. Ẹ rí i pé owó tó gún yẹn náà kì í ṣe owó kékeré o. Só ti yé báwọn ló fi jẹ́ pé power analysis ó ṣe kí ni o, ó ṣe pàtàkì gẹ́gẹ́ bá ṣe máa ṣe mímọ̀ bóyá àti ń rí ohun tí mò ń ṣe kí ni, ohun tí mò ń gbìyànjú láti ṣe àní ìsìn. Ọ̀yà òun náà ní gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé tá bá ní power analysis yìí o, òun náà ni àwọn àyẹ̀wò kan. Kódà àyẹ̀wò yìí, a lè ṣe ní R o, a lè lo ọwọ́ wa láti ṣe. Nínú àwọn ẹ̀rọ tá a tún lè mọ lò tó tún gbajúmọ̀ jù, òun náà ni àwọn tá a bá fẹ́ lo coding, but nígbà yẹn pé R class láwa a fẹ́ kọ́ pé ká lè mọ̀ bá ṣe lè calculate ẹ̀ láti bí R wa náà. So ti yé báwọn, òun náà ni àyẹ̀wò tó yẹ pé yóò mọ sọ iye àwọn èèyàn tá bùkátà fún àwọn iṣẹ́ ìwádìí wa tá à ń ṣe yẹn o, láti lè rí effect tá à ń wá. Ẹ má gbàgbé, ẹ mọ̀ pé ní kúmọ́ nínú àlàyé tí mo ṣe fún effect náà ni pé kí ni o, ìyàtọ̀ tó yẹ pé wà láàrin àwọn méjèèjì. A ti sọ fún wa pé kò túmọ̀ sí pé ìyàtọ̀ lè wà, torí nínú àǹfààní pilot náà ni pé òkè náà ní tí mò ń ṣe yìí gan, tó bá yẹ pé kò sí confounds, a ti ṣàlàyé confounds fún wa, a ti ṣàlàyé dependent variable, a ti ṣàlàyé independent variable. So bóyá nígbà tí mo ṣe kí ni o, tí mo á wo ìyàtọ̀ tó wà láàrin àwọn ikọ̀ méjèèjì, bóyá àwọn tá a fi èdè abínibí kọ́ ni o tàbí tá a fi èdè Gẹ̀ẹ́sì kọ́ ni o, mo á rí i pé kí ni o, kò sí ìyàtọ̀ tó yanrantí tó tí a pè ní statistically, I mean, significant difference. Tí ó bá sí significant difference láàrin wọn, a já sí pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ nìyẹn. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ ńbẹ̀, ó mì pé kò àbùkátà láti gbára wa gbóná. So ti bá wọn so tó wáyé pé effect yẹn wá wà, ìyìn tí mo fi lè mọ̀ iye àwọn èèyàn tí mo bùkátà láti fún mi ní kíni o, ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì, effect tí mo ń wá yẹn, àyẹ̀wò tá a mọ̀ yẹ̀wò yẹn ò là ń pè ní power analysis. So ti yẹ báwọn. So ẹ rí i pé mo wá láǹfààní méjì ní ọmọ mo wá ní àǹfààní aláwọ̀kọ́ náà ni pé kí ni o, kò ní jẹ́ á máa ṣiṣẹ́ ìwádìí tó jẹ́ pé kí ni o, àwọn tá bùkátà, àwọn èèyàn tí a mọ̀ sí participant tá bùkátà fún kí ni o, fún iṣẹ́ ìwádìí yẹn, kò ní jẹ́ pé kó kéré jù, kò dẹ̀ ní jẹ́ kó pọ̀ jù. Ẹ rí i pé tó bá ti kéré jù, á ṣe ń tá à ń pè ní kí ni o, type 2 error nìyẹn. So ẹ rí i pé nínú ẹja jàǹfààní kan díẹ̀ bẹ́ẹ̀ nínú statistics, nínú àwọn error tẹ́gbẹ́ yẹn lè ṣe kí ni o, tí yẹn lè ṣe, méjì ni wọ́n pín sí o. So ti yé wa. So ẹni pé tá a bá ń ṣe kí ni, hypothesis testing, ṣe pé bí ìbéèrè tẹ ní náà ni, ṣe pé tá a bá ní bí hypothesis, wọn náà ní gbólóhùn kan tẹ́ pé kí ni o, tó yẹ pé a lè padà ṣe kí ni, yẹ̀ wò fínífíní, táwa ó gbé òkè náà sá lè gbá dànù àbá lè má gbá dànù. Ẹ̀ṣẹ̀ pa ṣàlàyé pa lè ní kí ni o, null hypothesis, a dẹ̀ lè ṣe kí ni, a lè ní alternative hypothesis. So nínú àwọn hypothesis, ìyẹ̀wò àwọn hypothesis àní pé báyìí ní mo sọ pé kí ni ọmọ tá a bá ń fi èdè abínibí kọ́ yóò mọ yege ju ọmọ tá a bá ń fi èdè àtọ̀húnrìnwá kọ́ lọ, tí a mọ̀ sí èdè Gẹ̀ẹ́sì. Hypothesis ṣe pé mo kàn sọ kí ni o, mo sọ gbólóhùn yẹn ni, ìyìn tí ìgbà ẹ̀gbà ẹja máa lo ẹ̀gbà gẹ́gẹ́ ọ̀gá wa ṣe sọ. So data ìyìn tí ìgbà ẹ̀gbà tí ó mọ sọ pé kí ni o, nǹkan lè ṣiṣẹ́. Àjásí pé tí n bá gba ẹ̀gbà, bóyá mo fẹ́ lo randomized control trial, lẹ́yìn ìgbà yẹn náà mo wá di pé kí ni o, bóyá average àwọn tá a fèdè abínibí kọ́, bóyá òun jẹ́ 10. So pẹ̀lú dependent variable tí mo fún ọ, àti gbọ́ túmọ̀ dependent variable wẹ̀, àwọn tó ṣe Gẹ̀ẹ́sì, bóyá average tọ̀dọ̀ tí wọ́n ó jẹ́ 7. Ẹ rí i pé ìyàtọ̀ wà ń bẹ, àbí? Àwa ṣàyẹ̀wò test tá a ṣe fún yẹn o, a rí i pé ìyàtọ̀ tó yanrantí náà ṣe kí ni o, ó wà ń bẹ. Ṣe ń pé ìgbà yẹn lásẹ̀ tó lè sọ pé kí ni àwọn tá a bá ń fi èdè abínibí kọ́, wọ́n mọ̀ yege ju àwọn tá à ń fi èdè Gẹ̀ẹ́sì kọ́ lọ. Ṣùgbọ́n láì jẹ́ pa tí ṣe iṣẹ́ ìwádìí ẹ̀, a lè sọ sánpọ́nná. Ṣùgbọ́n ìtàlẹ́mọ́sọ náà ni pé ìjẹ́ tàbí ká pé àwọn tá à ń fi èdè Gẹ̀ẹ́sì kọ́ yóò mọ̀ ṣe kí ni, yóò mọ̀ yege ju àwọn tá à ń fi àbáwọn tá à ń fi èdè abínibí kọ́, wọ́n mọ̀ yege ju àwọn tá à ń fi èdè Gẹ̀ẹ́sì kẹjọ. Hypothesis ni. So ti yé bá. So a pè kankan ní null hypothesis, òun náà ni pé gbólóhùn tá a fẹ́ yẹ̀wò yẹn, ajá sí pé null hypothesis wa yóò mọ̀ sọ pé kò sí kí ni o, kò sí yàtọ̀ láàrin àwọn tá à ń fi, kò sí ìyàtọ̀ nínú yíyege. So ti yé bá, tàbí nínú ìnífẹ̀ẹ́ sí ìṣirò Láàrin àwọn tá à ń fi èdè abínibí kọ́ àti àwọn tá à ń ṣe kí ni o, àtàwọn tá à ń fi èdè Gẹ̀ẹ́sì kọ́. Null hypothesis nìyẹn. Tá a bá gba lọ́wájú, tá a gbá lọ ẹ̀yìn, tó wá jẹ́ pé kí ni o, mo fẹ́ gbá null hypothesis mi dànù tí a ń pè ní H naught, á já sí pé màá máa gba alternative hypothesis mi wọlé. Alternative hypothesis yóò máa sọ pé kí ni o, ìyàtọ̀ ń bẹ láàrin àwọn tó jẹ́ pé kí ni o, tá à ń fi èdè Gẹ̀ẹ́sì ṣàlàyé fún àtàwọn tá à ń fi èdè abínibí ṣàlàyé fún. Ẹ rí ibi tí mò ń lọ ni pé kí ni o, níwọ̀n gbà tá a bá ń wo àyẹ̀wò àbí ìyàtọ̀ tí ó mọ̀ wá láàrin àwọn méjèèjì yìí o, a lè mọ ṣe kí ni, àṣìṣe méjì kan. Wọ́n pín àwọn àṣìṣe yẹn sí méjì. Àṣìṣe alákọ̀ọ́kọ́ náà ń pè ní kí ni o, type one error. Àṣìṣe ẹlẹ́ẹ̀kejì náà là ń pè ní kí ni o, type two error. So ti bá wọn. So type one error, a tún lè pè ní false positive. Type two error, a tún lè pè ní false negative. Ẹ̀rí type one error, a máa láǹṣe àṣìṣe yìí tó bá jẹ́ pé null hypothesis mi àti mọ̀túnmọ̀ tí ó jẹ́ pé null hypothesis àti mọ̀túnmọ̀ rẹ̀ tó jẹ́ sí ní sọ pé null hypothesis mi báyìí náà ni pé kí ni o, kò sí yàtọ̀ láàrin àwọn ọmọ tá à ń fi èdè abínibí kọ́ àtàwọn ọmọ tá à ń fi Gẹ̀ẹ́sì kọ́. So tí báwọn tó bá yẹ pé n bá gbá null hypothesis mi dànù níbi tó yẹ pé kí ni o, ibi tó yẹ kí n ti gbà wọlé. So tí báwọn tá a bá gbá null hypothesis dànù, ṣẹ̀dẹ̀ mọ̀ pé tá a bá ti gbá null hypothesis dànù, a máa ṣe kí ni o, a mọ̀ gba alternative hypothesis wọlé. So tí yé báwọn tí a ń pè ní H1, á já sí pé false positive nìyẹn, type one error nìyẹn. Ẹ wá rí type two error, òun náà ní pé kí ni o, tó bá jẹ́ pé n bá gbá null hypothesis dànù níbi tó yẹ kí n ti ṣe kí ni o, ibi tó yẹ kí n ti gbà, tó yẹ pé n bá gbá null hypothesis dànù ibi tó yẹ kí n ti gbá dànù. So tí bá ó yẹ kí n gbá null hypothesis dànù, ìwà gbà dànù, òun ni type two error. Type one error náà ni pé kí ni o, mo gbá null hypothesis dànù ibi tí ò yẹ kí n ṣe kí ni o, ibi tí ò yẹ kí n ti gbá dànù. Mo bá ẹ mọ àpèjúwe tó wà ní ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì nísìn. Ọ̀yà, a ní null hypothesis wa nísìn, kò sí yàtọ̀ láàrin àwọn tá à ń fi èdè Gẹ̀ẹ́sì kọ́ àtàwọn tá à ń fi èdè abínibí kọ́. Null hypothesis, a ní kò sí yàtọ̀. So ti báwọn tó bá yẹ pé bá gbá gbólóhùn yìí dànù, so tó sì jẹ́ pé okay now, máa sọ pé okay now, ìyàtọ̀ ń bẹ láàrin wọn, tó dẹ̀ sì jẹ́ pé kò sí yàtọ̀ láàrin wọn, ìyàtọ̀ ń bẹ láàrin wọn tó yẹ pé kò sí yàtọ̀ láàrin wọn, type one error nìyẹn. So tí báwọn, ṣùgbọ́n tó yẹ pé null hypothesis yẹn ń gbá dànù, so tí yẹ àbí ìgbá null hypothesis dànù, tó dẹ̀ sì jẹ́ pé irọ́ lásán. So tí nísìnyí báyìí, kò sí ìyàtọ̀ láàrin wa. Mo ní okay now, ìgbà null hypothesis, á já sí pé máa sọ pé ìyàtọ̀ ń bẹ láàrin wọn, tó dẹ̀ sì jẹ́ pé kò sí ìyàtọ̀ láàrin wọn. Ṣé ti mọ ìyàtọ̀ tó wà láàrin méjèèjì báwọn? So when an hypothesis is rejected when it should be accepted. So ti wá, when an hypothesis is rejected, null hypothesis is rejected when it should be accepted láàkọ́. But when an hypothesis is accepted, null hypothesis is accepted when it should be rejected, type two nìyẹn. So ti wá, èwo ló lágbára jù nínú àwọn àṣìṣe yìí, nínú àwọn tó mọ́ bèèrè lọ́dọ̀ wa? Ṣé type one error ló lágbára jù ní àbí type two error? Ẹ ti yé báwọn, type two error ló lágbára jù o. Ọ̀dà nísìn, ẹ ṣàyẹ̀wò fẹ́nìkan, ẹnìyẹn ní éèdì, ẹ bá ní à ò ní éèdì jàre mọ́ lọ, tàbí ẹnìyẹn ní kòró. Tó ti bá àyẹ̀wò yẹn, a ṣàyẹ̀wò alẹ́ nìyẹn ò ní kòró, ṣùgbọ́n ní tòótọ́ ẹnìyẹn ní kòró. So ti bá, èwo ló dáa nínú káyọ̀ pé okay náà, ah, ẹnìyẹn ó ní kòró, ṣùgbọ́n ní tá bá yẹ àyẹ̀wò yẹn fínífíní nínú tó yẹ kó jẹ́ gan náà ni pé kò ní kòró? Ẹ rí i pé ká sọ pé kí ni o, ká sọ pé ó ní kòró tí ó sì ní kòró, ó fúyẹ́ ju ká sọ pé kò ní kòró ká túlẹ̀ lọ. Ṣẹ̀ǹpé tó bá fi mú wa túlẹ̀, tó bá fi ń lọ, ó lè mọ ṣe kí ni o, ó lè mọ kó kòró bá àwọn èèyàn yòókù. Mọ bí agbára èèyàn yékéyéké báyìí yẹn, ìdí yẹn tó fi jẹ́ pé type two error fi dá. So nínú àwọn àǹfààní power analysis náà ni pé kí ni o, kò ní jẹ́ ká ṣe kí ni o, type two error. Okay now, tí wọ́n pé kò sí effect ní ìsìn.
Àìsí effect mi yẹn, in tó ṣe jẹ́ pé ó fà náà ni pé ń lo àwọn data tó tó, ń lo àwọn participant sample, a lè pé sample, àsọyàtọ̀ tó wà láàrin population àti sample. Tó yẹ pé mi lo sample tó tó, òun ni ò jẹ́ rí effect tí mò ń wá wọn, á já sí pé ó wà underpowered nìyẹn. So ti báwọn nínú àǹfààní tó dẹ̀ lè tún mú wá náà ni pé kí ni o, ìní mọ̀ ṣe kí ni o, owó mi lófò. Yàtọ̀ sí owó, kódà tí bá bùkátà owó, ìní mọ̀ ṣe kí ni o, ìní mọ̀ fàsìkò mi ṣòfò. Mo sọ fún wa nísìn, tó wáyé pé tá a bá ṣe kí ni o, power analysis, tá a wá wò pé ó yẹ ká ní àbùkátà àwọn èèyàn 1,000, ìyìn wá ṣe power analysis yẹn, mo bá lọ ṣe àwọn èèyàn 2,000, á já sí pé nítòótọ́ effect tí mo ń wá ọ̀nà ń rí o, ṣùgbọ́n mo ti ṣe kí ni o, mo ti gbára mi gbóná, overpowered. Èèyàn 1,000 mo bùkátà, mo á lọ lo ohun tó kéré sí ṣe pé ó lè, mo lè sọ pé ah, kò sí effect láàrin lára ní àárín wọn. Effect sì wà láàrin wọn, ṣùgbọ́n kí ni o, mo lo data tí ò ṣe kí ni o, tí ò tó. Àwọn ìdí yìí, tá a bá ṣe power analysis, kò ní jẹ́ ká ṣe kí ni o, ká lo data tí ò tó, kò dẹ̀ ní ká kò ní jẹ́ ká lò ju ìta bùkátà lọ. Mo bẹ́ẹ̀ tí mo ìdí tó fi wá ṣe pàtàkì báyìí. Nínú ìdí tó fi ṣe pàtàkì náà ni pé kí ni o, àní sowó wa lófò. Ìtọ́ bá tọ́ tọ́ yẹ ká ná, òun náà lánàá tó ti yé báwọn. Sọ ẹ́ di pé tọ́ bá jẹ́ pé a wà nílé ní ìsìn, àwa jẹ́ pé àwa mẹ́ta tá a wà nílé, rice agolo 3 ní ó yó wa. Ẹgẹ́ tiẹ̀ báwọn, àwa lọ sí agolo 5. Ẹ pé rice tí ẹ̀ da, èèyàn lè ṣe kí ni o, èèyàn lè padà warm ẹ̀ tó bá ti jẹ́ pọ́ bàjẹ́ ẹ̀ tó kó tó di pé yóò bàjẹ́. Bẹ̀rẹ̀ ẹ̀ pàwọn oúnjẹ míì wà tó ẹgbẹ́ yẹn lè mọ́ lè warm ẹ̀ mọ́. Bí a ní ìsìn èèyàn gúnyán, bóyá iṣu 3 ló lè tó àwa mẹ́ta jẹ, a bá lọ bẹ iṣu 5, kò dẹ̀ sẹ́lómi ládùúgbò àbẹ́ni lómi nílé wa tó lè jẹ́ mọ́. Ẹni pé ṣe kí ni o, a ṣe oúnjẹ yẹn lófò. Tá bá bẹ́ iṣu ọyọ kan, ẹni pé kò ní ṣe kí ni o, kò ní tó wa. Inú ìdí tó fi ṣe pàtàkì náà ni pé kí ni o, yóò jẹ́ ká lè lo àwọn owó ta ní dáadáa àti àwọn àkókò wa dáadáa. Ìkejì náà ni pé kí ni o, àní ní tá à ń pè ní type 2 error. Mo bẹ́ mo ti ṣàlàyé ìdí tí a fi ní type 2 error. Á já sí pé type 2 error tá a bá níbẹ̀ ẹ, ṣé overpowered ni àbí underpowered? Underpowered study ni ẹ. Torí màá máa sọ pé kí ni o, màá máa sọ pé kò sí effect. Effect dẹ̀ ṣe kí ni o, effect dẹ̀ ṣì lè wà. Kí ni o tí jẹ́ rí effect? Torí pé nọ́mbà tó lè fún mi ní effect yẹn ń lò wọ́n. Mo bá gbálá yẹn yékéyéké. So nínú àwọn àǹfààní tó tún lè mú wa náà ni pé kí ni o, a lè mọ́ lò gẹ́gẹ́ bí ẹ̀rí fún àwọn kí ni o, fún àwọn tó ń yẹ àwọn iṣẹ́ wa wò. Ẹ pé tá a bá ṣe kí ni o, tá a bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí wa, à ń pa àwọn nǹkan kan ní peer reviewed journal. Ẹ kò tọ́ nísìnyí pé mo kàn á kọ nǹkan kan tán kí n wá gbé síta ibi ọ̀ya, ee, mo ti ṣe kí ni o, mo ti ṣe pépà kan tán báyìí, ó yẹ mọ́ kà. Ẹ a gbọ́dọ̀ tún gbé fáwọn akẹgbẹ́ wa ẹni agbami ta wà pé ọ̀ya, èyí náà tún yẹ kíní yìí wò, báwo ló ṣe rí? Ó ti yé báwọn. So torí nísìnyí báyìí, in tèmi ń rí tàbí tọ́kàn tèmi ń sọ pọ́ tọ́, ó lè jẹ́ pé kò tọ́, tàbí mo ti ṣe àwọn àṣìṣe kankan. Ẹ rí i pé tójú mẹ́ta bá wò pé ọ̀ya, ẹ̀ tún ṣàtúnṣe rẹ̀ báyìí, ẹ̀ tún ṣàtúnṣe rẹ̀ báyìí. Ẹ̀wọ̀n ló fi jẹ́ pé nínú àwọn journals míì, tá a bá send iṣẹ́ wa síbẹ̀, wọ́n lè ṣe kí ni o, wọ́n lè gbà dànù nígbà alákọ̀ọ́kọ́. So wọ́n lè reject ẹ̀ pátápátá. Wọ́n dẹ̀ lè ní ká tún ṣàtúnṣe sí. Àtúnṣe lè wà, a lè ní major correction, àtúnṣe tó pọ̀ gan, bóyá nínú àwọn methodology tá a lò kò yẹrantí tó. Tó ti bá a dẹ̀ lè ṣe kí ni o, a lè ní minor correction. Gẹ́gẹ́ bí mo ti sọ, àwọn míì lè reject ẹ̀ pátápátá. Ẹ rí pé wọ́n ṣàlàyé. So ní àwọn tí a máa ń bá mi ká ní ẹ̀rọ WhatsApp, mo gbé nǹkan kan síbẹ̀ pé kí ni o, a ṣe gbogbo ìdààmú títí láàárọ̀ ọjọ́ kan láti fi lè kọ manuscript kan pẹ̀lú pá máa lo ohun tí àwọn journal ń bùkátà. Journal níbi tá a máa ń send iṣẹ́ wá sí tí wọ́n fi ṣe kí ni o, tí wọ́n fi bá a ṣàgbéjáde rẹ̀. So àánú àǹfààní tó dáa náà ni pé ká send àwọn journal, báyà bí àwọn Q1 journal tó lágbára púpọ̀, tó yẹ kí wọ́n bá fọ́n ká débi pọ̀pọ̀lọpọ̀ ọmọ ka iṣẹ́ wa, wọ́n dẹ̀ mọ́ ṣe kí ni o, wọ́n dẹ̀ tún mọ́ lò. Tí wọ́n bá ti ń lò, á máa ní àwọn citations. So ti yé wa. So bẹ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn journal tó pọ̀ òun àbáwọn tí wọ́n lágbára púpọ̀ wọn, kì í ṣe pé tá bá kàn ti juṣẹ́ wa síbẹ̀ ni wọ́n gbà wọlé. Àwọn journal tó yẹ pé a bá kàn juṣẹ́ wa sí, tí wọ́n á sọ pé kí náà yẹ mọ́ wá àbáyín publish ẹ̀. Ẹ̀rẹ́ ìgbà àwọn ìlú bí wọ́n sọ fún wa pé Mr. Ajanle Koko, Ó yá, lọ sí péjì ẹlẹ́ẹ̀kejì yẹn. Ó yá, correction kan wà ń bẹ̀, ẹ lo APA format náà. Táwọn pè peer review nìyẹn. So peer review tó jẹ́ òótọ́, peer review tó jẹ́ òótọ́, òun náà ni pé èyí tí wọ́n sọ fún wa pé kí ni o, ó yá, nǹkan báyìí báyìí níbi methodology yìí, ẹ ṣe iṣẹ́ yìí tó dáa o, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó síbí báyìí. So ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó níbí báyìí. So ìjẹ́ tẹ́lẹ̀ yẹn bá yé wa. So ibi tí mo ti lọ náà ni pé kí ni, tá a bá gbé àwọn iṣẹ́ wa jáde, wọ́n ṣàlàyé fún wa pé okay now, ẹ nínú iṣẹ́ yín tẹ́ lò yìí, ẹlẹ́bùkátà èèyàn 100, kí nìdí yín? So ti bá kí nìdí tó fi jẹ́ pé fi lo èèyàn 100 àbí kí ẹ̀? So nínú ẹ̀rí tẹ́ ẹ lè fún wa náà ni pé ìdí tí mo mú wá tí mo fi ṣe òun náà ni pé mo ṣe kí ni o, mo ṣe power analysis mi, mo ṣàyẹ̀wò tó sọ in tí máa bùkátà. So ti bá ok, kí ìyàwó náà sọ fún wa pé ok, 500,000 la bùkátà nínú ilé o. Sẹ́yìn pé béèrè pé ok, kí ni ẹ̀rí, kí ló fà? So ti bá nínú àwọn tá a fi lè máa fún àwọn tó jẹ́ reviewers, àwọn tí ó mọ yẹsẹ̀ wa wò, òun náà ní kí ni, òun náà ní ẹ̀rí. A lè lo power analysis fún. Nínú àwọn àǹfààní rẹ̀, òun náà ni pé ẹ rí pọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìwádìí tá à ń ṣe, a lè mọ fẹ́ bùkátà ìrànwọ́ o. So tàbí táwọn yẹn bá ti rí pé iṣẹ́ tá à ń ṣe yẹn o yóò bùkátà tàbí yóò ṣàǹfààní púpọ̀, wọ́n lè fún wa ní ìrànwọ́, owó ìrànwọ́. Owó ìrànwọ́ yẹn ó lè jẹ́ bí funding. Bí a ní ṣe ẹnìkan rí pé iṣẹ́ ìwádìí tẹ̀ ń ṣe, bóyá ẹ̀ ń ṣe iṣẹ́ ìwádìí lórí bá ṣe lè ṣe kí ni o, bá ṣe lè lé kòró dànù, tàbí iṣẹ́ ìwádìí tẹ̀ ń ṣe ẹni pé bá ọ̀pọ̀lọpọ̀ ó ṣe kí ni o, bó ṣe jàǹfààní. Ẹ ṣe púpọ̀ ọ̀gá mi ṣe darapọ̀ mọ́ wa. So bí ọ̀pọ̀lọpọ̀ ó ṣe jàǹfààní lórí rẹ̀, wọ́n lè ṣe kí ni, wọ́n lè gbó kalẹ̀. So tàbí tẹ́ bá tún á lókè náà, èló lẹ́ bùkátà láti fi ṣiṣẹ́ ìwádìí? Nǹkan ní sọ pé òkè náà, mo bùkátà mílíọ̀nù 5, mo gbọ́dọ̀ mọ́ sọ bí mo ṣe dé pẹ̀lú àwọn owó yẹn. Mo gbọ́dọ̀ mọ́ sọ ibi tí mo ti rí owó tí màá bùkátà yẹn. Okay now, 500,000 owó yìí màá fi gbà àwọn èèyàn tí ó bá ṣe kí ni o, tí ó bá kópa nínú iṣẹ́ ìwádìí. Ẹ̀sẹ̀ pé wàá nìkan sọ pé lérèfé pé okay now, mo bùkátà èèyàn 5,000. Mo gbọ́dọ̀ sọ fún ọ pé pẹ̀lú power analysis tí mo ṣe o, mo rí i pé màá máa bùkátà èèyàn 5,000. Àwọn èèyàn 5,000 yìí o, wọ́n máa gba ẹgbẹ̀rún kọ̀ọ̀kan fún àwọn ìbéèrè tá a bi wọ́n fún ìṣẹ́jú 3. Ẹ má gbàgbé, mo la ní àwọn crowdsourcing website gẹ́gẹ́ bí àpẹẹrẹ kí mo gbọ́n Prolific. So mo ní àwọn gangan a lè lọ wo àwọn website yẹn. So wọ́n máa ń gba àwọn èèyàn dó Nàìjíríà. Àwọn website mi wọn kì í gbà wá táwa láti Nàìjíríà, bí sam gẹ́gẹ́ àpèjúwe ní sìn, wọ́n dẹ̀ ṣe ń gba àwọn èèyàn tó wá láti Nàìjíríà. So nínú àwọn àǹfààní rẹ̀ náà nìyẹn pé so yóò jẹ́ ká ṣe kí ni o, yóò jẹ́ ká fún àwọn tó fẹ́ fún wa lówó ràn lọ́wọ́ yẹn, yóò jẹ́ ká lè fún wọn ní ẹ̀rí níbẹ̀. Ẹ wá rí fún power analysis yìí o, tá a bá fẹ́ calculate ẹ̀, bóyá a fẹ́ lo R wa ni o, tàbí a fẹ́ lo G power wa ni o, ó ní àwọn ọ̀rọ̀ ọlọ́kan ọ̀jọ̀kan tó yẹ pá máa lò. Kódà yàtọ̀ sí ẹ̀ náà, àwọn ọ̀rọ̀ ọlọ́kan ọ̀jọ̀kan tí mò ń sọ yìí o, a gbọ́dọ̀ gbọ́ wọn yé bóyá ń ka àwọn iṣẹ́ ìwádìí kan lọ ni, tàbí ìwé tẹ́nìkan kọ, á fi wo pé kí náà á ìtẹ́nìyí tó bùkátà ń bẹ̀ náà lélẹ̀. So àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí wọ́n máa ń sọ nítòótọ́, a ti gbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ yìí gẹ́gẹ́ bí samples tó ti bá wọn bẹ́ẹ̀ náà, àwọn táwọn lò níbẹ̀ láàkọ́ bẹ́ẹ̀ ọ̀la là ń pè ní kí ni o, power. Tó ti bá wọn, kí là ń pè ní power gangan? Ẹ rí pé power ó yàtọ̀ sí power analysis. Tó ti ṣe pé power analysis, a ní àyẹ̀wò kan ni o tí ó mọ̀ sọ iye àwọn èèyàn tá a máa bùkátà láti fi rí effect tá à ń wá. Tẹ́ pé ní mo ṣe kí ni o, ní mo lójú èèyàn tí mo fẹ́ lọ, ìdẹ̀ ní mo ṣàṣejù lórí àwọn èèyàn tí mo fẹ́, ìdẹ̀ ní mo ṣàṣe ètò lórí àwọn èèyàn tí mo fẹ́ kí wọ́n kópa nínú iṣẹ́ ìwádìí mi. Kí làwọn ń pè ní power gangan? Ẹ̀rí power yìí o, òun náà ní kí ni o, probability tá a fi mọ rí effect wa. Tó bá yẹ pé effect yẹn wà gangan, probability tá a fi mọ ṣe kí ni o, tá a fi mọ rí. So tiye ẹ wá rí power yìí ní àwọn agbami iṣẹ́ ìwádìí, ó ní àwọn kọ̀ọ̀kan tá a máa ń lò sẹ́yìn pé tó bá ní nǹkan probability, ajá sí pé tá a bá kó 100 jọ, so ti bá wọn ṣe pé yóò mọ jẹ́ kí ni ó ní àwọn, yóò mọ ní àwọn òṣùwọ̀n tí a mọ̀ sí percentage. So nínú àwọn tí wọ́n sábà máa ń lò fún power yìí, òun náà ni pé bẹ́ẹ̀ bí 80% and above.
So ti bá so àwọn táwọn tó wà níbi ìmọ̀ ìṣègùn, wọ́n máa ń lo bóyá bíi 90% tàbí 95%. Òun náà ni pé ìdánilójú. So pé 95% ìdánilójú tí mo fẹ́ kó fún mi ní ìdánilójú 95%, á já sí pé 5% ń bẹ. So òun náà ni pé tí n bá ń ju owó ẹyọ àwọn coin yẹn, tí n bá ń jù nígbà 100, iye ìgbà tí n fi mọ rí orí tá à ń pè ní head, bóyá bíi 95 times ni. So ti yé bá ìgbà tí tail ó máa yọjú, five times náà ni. Bẹ̀bẹ̀ àwa tá a bá wà níbi social sciences tàbí psychology tàbí àwọn iṣẹ́ ìwádìí tá à ń ṣe yìí, tá bá fẹ́ ṣe bí randomized control trial, a lè lọ bóyá bí 85%. So nínú àwọn tó ń gbà àyẹ̀wò níbẹ̀, òun náà ni pé kí ni o, so 85% yẹn yóò máa fún mi ní kí ni o, yóò mọ fún mi ní ìfọ̀kànbalẹ̀ pé ń mọ rí effect tí ń wá yìí. Á já sí pé probability pé ní rí ó kéré jọjọ. Bẹ́ẹ̀ mọ́ gbàgbé, a ní àwọn ìmọ̀ ṣègùn tí a mọ̀ sí medicine àbí nǹkan kan. So tí wọ́n bá fẹ́ wá power wọn, so tí yé bá wọn, tí wọ́n bá fẹ́ wò pé báyà bí àbí nǹkan kan ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́, wọ́n mọ́ mú un tó lágbára jù, bí a ká sọ pé èèyàn 90 nínú 100. So á já sí pé tí n bá fẹ́ yẹ̀ wò pé bóyá kòró yìí ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́, ṣe pé nísìn tá a bá fẹ́ run randomized control trial lórí eléyìí náà ni pé a lè ní àwọn ikọ̀ méjì. A ní control group wa àti experimental group. Bóyá àwọn experimental group náà ni pé kí ni o, àwọn tí wọ́n mọ̀ lo vaccine tuntun eléyìí tí mo ṣe. Àwọn control group ni pé báyà àwọn tí mo fún ní placebo. Ṣé mo ti sọ tí mo placebo fún wa? Placebo náà ni pé kí ni o, ìyìn tó jẹ́ pé ó fara pẹ́ intervention yẹn, ṣùgbọ́n ní tá bá wò fínífíní kì í ṣe intervention. Ẹgbẹ́ tẹ́ bá wo paracetamol àti vaccine ẹ ní àwọn onímọ̀ ṣègùn ọ̀fẹ́, nǹkan náà lásà fún wọn. So ti ẹsẹ̀ pa ti sọ pé tọ́wọ́ pé a bá ń ṣiṣẹ́ ìwádìí yẹn, a gbọ́dọ̀ jẹ́ pé confounds wà. So ti bá ẹ so bẹ́ẹ̀ mo wá jọ fún ọ ní oògùn kan náà pé ìwọ gbòògùn kòró, ìwọ náà tún gba oògùn yìí. So méjèèjì wá jẹ́ funfun funfun. Ṣe pé paracetamol náà mọ́ funfun, bóyá oògùn yẹn náà, òun náà ṣe kí ni, òun náà funfun. Àwa fún àwọn ikọ̀ méjèèjì, àwa rí i pé kí ni o, àwọn tá a fún ní oògùn kòró tá a ṣe yẹn o, àwọn ṣe kí ni, wọ́n ètè máradá kò níbi kòró. Àádẹ tí mo gbé paracetamol tẹ́lẹ̀ ẹ̀, oògùn orí fífọ́ nìyà náà. Ẹ Yorùbá náà ló lè sọ pé kí ni o, ẹ oògùn orí fífọ́, oògùn orí bíbẹ́ kì í ṣe oògùn orí fífọ́, àbí wọn orí bíbẹ́ ṣe oògùn orí fífọ́. So tí bá ẹ kì í ṣoògùn tó jẹ mọ́ òun nìyẹn. Ẹ ó bí pé tó bá yẹ pé oògùn ń ṣiṣẹ́ dáadáa, á máa rí àwọn tó wà ní ikọ̀ ẹ kòró wọn, ikọ̀ oògùn kòró, pé wọ́n mọ̀ ṣe kí ni o, wọ́n tètè mọ mú ara dá ju àwọn akẹgbẹ́ wọn yòókù lọ. Mo bí agbálá yẹn yékéyéké báyìí. So wọ́n tètè mọ mú ara àwọn là ń pè ní kí ni o, placebo. So placebo ni pé tó fara pẹ́ intervention tó yẹ gbà ṣe kí ni o, tá à ń fún wọn. Ṣùgbọ́n nínú àwọn ìmọ̀ṣègùn yẹn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n fẹ́ kó jẹ́ pé kí ni o, nínú ká tó lè power yẹn bẹ̀, wọ́n mú tó lágbára jù. Á já sí pé mo gbọ́dọ̀ ní ìfọ̀kànbalẹ̀. Ẹ̀sọ́ bẹ́ẹ̀ ní ìsìn máa kó àwọn èèyàn 100 jọ, wọ́n lè pé kí náà tó wáyé pé 95% àwọn yẹn ti wòsàn, á já sí pé 5% àwọn tó kù, wọn pé òkè ẹja gbàgbé rẹ̀, torí àwọn ara àwọn ẹlòmíì lè ṣe kí ni, ó lè ti kọ́lé. Ṣe pé paracetamol méjì tẹ̀yìn ó lóhun, kódà bẹ́ẹ̀ lómi bá lo mẹ́rin, ó lè mọ́ ṣiṣẹ́ fún. Tó ti bá wọn, kò túmọ̀ sí pé intẹ́ ṣe kí ni o, intẹ́ ń lò yẹn kò ṣiṣẹ́, but ìtumọ̀ náà ni pé ara ń tọ̀hún kò lè bá oògùn yẹn lọ. Mo bí a gbọ́ àlàyé tí mo sọ yẹn. So òun náà ni nǹkan à ń pè ní power nìyẹn, gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé. So ó lè jẹ́ 80%, a lè lo 90%. So ti bá òun náà ni pé a máa ní ìfọ̀kànbalẹ̀ kó súnmọ́ kárí àwọn kí ni o, effect tá à ń wá yẹn, effect tá a dẹ̀ ṣe wá yẹn, kó jẹ́ kí ni o, ó jẹ́ tòótọ́. Ṣe pé nínú àwọn tó fara pẹ́ tá a mọ̀ máa padà ṣàlàyé náà la ń pè ní level of significance, alpha. Ṣe pé level of significance náà ni pé kí ni o, ìdánilójú, tàbí tá à ń pè ní ìdánilójú tó yẹ pé kí ni o, tó yẹ pé yín bá ń ṣe kíní yìí nígbà àgbà. Ṣe pé nínú àwọn tó yẹ pé a máa ń bùkátà mọ́ lójoojú, òun náà ní 0.05. Òun náà pé tí n bá ń ṣe ní kíni o, nígbà 100, ẹ̀ẹ̀márùn-ún bẹ́ẹ̀ ló jẹ́ pé báyà ni mo bá ju owó ẹyọ sílẹ̀ tí a mọ̀ sí coins, pé mo wá fẹ́ mọ rí orí tí a mọ̀ sí head. Á já sí pé tí n bá ń ju orí yìí ní ìgbà 100, ìgbà márùn péré òun náà ní ṣe kí ni o, ní ìfi ní mọ rí ìntì ń wá, yàní pé ní òfin ní mọ gbé orí wá, ní ó fi gbérù wá. Táyé pé 0.01 ni. So ti bá so òun náà ní pé kí ni o, Ìgbà 99 ní ó mọ gbórí wá, ẹ̀kan péré ni ò ní gbé orí o. So level of significance alpha nìyẹn. Mo bá gbọ́ àlàyé yẹn yékéyéké. So level of significance alpha nìyẹn. Ẹjá tún wá kọ́ ẹ̀kọ́ kan bí báyìí o. Ẹ pé tá a bá ń kọ article wa, ẹ rí pé à ń sọ pé ìyàtọ̀ tó yanrantí, a lè ní difference. Ok, now tí bá ní ẹ bá ṣe ìdánwò fún àwọn ọmọ ní kíláàsì, ẹ wá fẹ́ mọ ìyàtọ̀ tó wà láàrin àwọn ọmọkùnrin sọ́mọ obìnrin, kò túmọ̀ sí pé tí seven ọkùnrin, àwọn ọkùnrin gbà tẹ wá average wọn, àwọn gba 7, àwọn obìnrin gbà tẹ wá average wọn, àwọn gba 6, kò túmọ̀ sí pé ìyàtọ̀ ti wà láàrin wọn. Ẹ gbọ́dọ̀ ṣe àwọn àyẹ̀wò kan tí ó jẹ́ àmọ̀ pé bóyá kí ni ìyàtọ̀ tó yanrantí ó wà láàrin àwọn ikọ̀ méjèèjì yẹn. Tó ti bá wọn tó yẹ pé ìyàtọ̀ tó yanrantí tó wà láàrin àwọn ikọ̀ méjèèjì yẹn, ẹ wá sọ level of significance tẹ́ ẹ lò. Ṣe pé mo dẹ̀ sọ fún wa pé level of significance òun náà ni pé kí ni o, tó yẹ pé n bá ń ju àwọn kíní yẹn, kí ni o, ní ìgbà 100, iye ìgbà tí ò ní fi fún mi ní tí ń wà o. So ti bá iye ìgbà tó yẹ pé màá máa ṣe kí ni o, tí ní mo reject null hypothesis mi yẹn. So ti yé báyìí. So ajẹ́sí pé tá a bá kó àwọn ìyẹn ẹyọ tó bá wà, tá a bá rí i pé ó wà significant, ṣe é pé nínú àwọn article wa, à ń pa nǹkan kan ní APA format. Nínú APA format, nínú àwọn ọ̀nà tá a fi lè mọ gbà ṣe máa jẹ́ kí là ń pè transparency tó yẹ pé màgòmágó òfin ní síbẹ̀ náà ni pé wọ́n fẹ́ kọ́ pé gbogbo àwọn kinní yẹn o, àwọn p value mi ni o, kódà power tí mo dákọ̀ yìí o, power tẹ́ lo yẹn o, iye sample tẹ́ lo yẹn o, ẹ gbọ́dọ̀ sọ. Tẹ́ bá sọ, àwọn paper, àwọn article mi ò ní gbà. Kódà àwọn àbáwọn journal mi, wọ́n ní agbègbè kan nínú àwọn journal yín tí wọ́n sọ fún yín pé okay now, gbogbo power analysis yín, ẹ gbé síbẹ̀, pre-registration yín, máa padà ṣàlàyé bá ṣe lè mọ sí pre-registration náà. So tí yé bá so pre-registration yín náà, ẹ ṣàlàyé ibi tẹ́ pre-register ẹ̀ sí. Okay now, kí ni level of significance tẹ́ ẹ lò, kí ni power yín, òun kékeré láti fún wọn lárídájú. Àǹfààní àwọn eléyìí ni pé kí ni o, kò ní sí tí à ń pè ní replication crisis, torí wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí tọ́pọ̀lọpọ̀ ń ṣe, àwọn ẹlòmíì wọn ò fìbẹ̀rù Ọlọ́run bá ṣe. Ẹlòmíì tẹ́ bá kàn ní ẹ lọ gba data, ẹ rí i pé ó tiẹ̀ ó pọ̀ ní orílẹ̀-èdè wa yìí, ní pàápàá jùlọ àwọn tá a bá lọ ilé ẹ̀kọ́ gíga ní àwọn agbègbè wa yìí. Ẹ pé tó wá ní kẹlòmíì ó lọ gba data, yóò kàn mọ yóò mọ ṣe data fúnra lára rẹ̀ ni, yóò mọ àwọn ẹ̀gbọ́n wípé ẹ jẹ́ á fi five sí bí báyìí, ẹ jẹ́ á fi three sí bí báyìí lọ sí báyìí. So àǹfààní pre-registration wà ní pé okay now, ọ̀yá, gbogbo àwọn question rẹ o, gbogbo àwọn manipulation rẹ o, gbogbo àwọn dependent variable rẹ, gbogbo àwọn independent variable rẹ, ọ̀yá, kọ fún wa kárí. Okay now, so tá bá ti wá rí, tó bá jẹ́ pé n bá ṣe tí ń wá rí effect tẹnìyẹn lọ wà. Okay now, mo ṣe iṣẹ́ ìwádìí kan, mo ní kí n ta bá fi èdè abínibí kọ́ àwọn ọmọ wọn mọ̀ yege ju àwọn tẹ́ fi èdè Gẹ̀ẹ́sì kọ́ lọ. Ṣe pé mo effect kan nù. Tó yẹ pé wọ́n bá ṣe nílùú bòmíì, tí wọ́n bá rí tí wọ́n lo ọ̀nà tí mo lò, wọ́n lo iye sample tí mo lò, wọ́n lo iye power tí mo lò, level of significance kan náà ni wọ́n lò, tí wọ́n tá bá ṣe kí ni o, tá bá get nǹkan kan náà, á já sí pé màá sọ pé wọ́n replicate study yẹn. So wọ́n replicate study yẹn náà ni pé kí ni o, effect tẹ́nìyẹn ní yóò wà, wọ́n rí i padà. But wọ́n ti ṣàkíyèsí pé lọ́pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí tọ́pọ̀lọpọ̀ ẹlòmíì lòun ṣe, tí wọ́n bá padà ṣe nílùú ibòmíì, tàbí wọ́n tiẹ̀ ṣe ní ìlú gangan, tí wọ́n lo àwọn sample àwọn èèyàn tí ẹnìyẹn lòun lò, tí wọ́n lo population níbi ìlú tó lòun ti mú àbí ibi agbègbè tó lòun ti mú, àti iye nọ́mbà tó lòun lò ní o, àti level of significance ní o, tó bá lò, wọ́n rí pé kò ní ṣe kí ni o, wọn ò ní get irú nǹkan yẹn. Tó ti hàn láńpẹ́ ní replication crisis. Tó ti yé. So torí kí replication crisis máa gbé gbogbo àwọn journal yẹn, wọ́n pè náà, ok, ọ̀fẹ́ kábọ̀wọ́ gbé iṣẹ́ ìwádìí rẹ̀ jáde tàbí ìwé tó kọ, ọ̀fẹ́ kábẹ́ ṣe kí ni o, kábọ̀ publish ẹ̀ fáwọn aráyé, ọ̀dà ó gbọ́dọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ wà transparent lórí rẹ̀. Ok, kí ló ṣe? Data mélòó lọ gbà? Èèyàn mélòó lọ gbà á fún? Ìlú bó ló ti gbà? Èèyàn ò fi kó lọ bẹ̀bí tí mo ti lọ́bẹ̀ náà ni pé tá bá fẹ́ record àwọn p value wa, ẹ rí i pé nínú àwọn mistake tọ́pọ̀lọpọ̀ mọ́ ń ṣe, tó jẹ́ pé ìṣesí yìí kò bá APA format mu. APA format òun náà ni pé kí ni o, American Psychological Association, Psychology Association, wọ́n ní àwọn format wọn tá a fi lè kọ paper ni o, Tàbí tá fi lè mọ ṣe kí ni o, tá fi lè mọ sọ àwọn bóyá bíi p value wa yìí. So nínú ìtàwọn èèyàn mọ́ ṣe tẹ́lẹ̀ ni pé táwọn èèyàn bá ti á sọ pé there was significant difference, pé ìyàtọ̀ wà láàrin ikọ̀ méjèèjì yìí o, wọ́n á sọ pé p less than 0.05. Àwọn APA format, wọ́n ní àwọn gbà yín wọlé. So ti bá so bí p value yín bá ṣe jẹ́ gẹ́lẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lẹ́ ṣe gbé wá. Ṣùgbọ́n ẹ mọ̀ gbé sí kíni o, ẹ mọ̀ gbé sí three decimal places. Ṣe pé tí n bá wá p value mi kéèkàn ṣe pé yóò kàn òun náà kéé pé òun náà kọ fún mi pé less or equal to 0.05. That's why ẹ rí pé tá a bá padà débẹ̀, tá a bá ń padà wá àwọn test yìí, R yín gangan, tẹ bá fi ẹ lo r láti fi wá t test nísìn, p value yín, three decimal places ni ó mọ̀ gbé wá. So ti bá three decimal places ni ó mọ̀ gbé wá. So ẹ gbọ́dọ̀ ṣe kí ni o? Mo tún ní three decimal, so three decimal places lẹ gbọ́dọ̀ ṣe kí lẹ gbọ́dọ̀ record rẹ̀. Kódà bó tó bá yẹ pé ó gùn jù báwọn gan lọ, three decimal places lẹ gbọ́dọ̀ gbé wá. Tó yẹ pé 0.042, nítòótọ́ ó kéré sí level of significance 0.05, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ record level of significance yẹn gangan, torí ẹlòmíì ọkàn fi dọ́gbọ́n fi kíní ẹ̀ ṣe àparùtù. So ni wọ́n fi sọ pé àwọn ò ṣe kíní, àwọn ò gbà. Ṣùgbọ́n náà ìgbà kan tẹ́ pẹ́ mọ́ kọ́ less than, òun náà ni tó bá yẹ pé p value yẹn o, tó bá kéré sí 0.01. So tí bá tó bá kéré sí 0.001, sorry, tó bá kéré sí 0.001, ìgbà yẹn ẹ lè kọ bóyá nísìnyí mo ìgbà tí mo get effect mi, mo á ní 0.00 tí mo get p value mi, mo rí wọ́n jẹ́ 0.000000. Nígbà yẹn ẹ lè sọ pé p value mi o, tẹ́ ẹ bá ń report yẹn pé p value is less or less than 0.001. Ṣùgbọ́n lẹ́yìn sí yìí o, tó bá jẹ́ pé ìyìn tí bá níyàn ó bá ju 0.01 lọ, kódà kó kéré sí 0.05, mo gbọ́dọ̀ kọ́ bó bá ṣe wà gangan. Bí a ní sìn nígbà tí máa wo p value mi, mo rí 0.0034. Bẹ́ẹ̀ ni, ó kéré sí 0.05 fún tòótọ́, ṣùgbọ́n màá máa gbé sí three decimal places. So ìyẹn táwa ẹgbẹ́ a bá fẹ́ lo APA format, torí àkókò ká mọ̀ lọ. So ìtumọ̀ power nìyẹn, òun náà ni pé probability. Ẹ pé mo ti ṣàlàyé effect lẹ́ẹ̀kan, time ti lọ. So effect náà ni pé kí ni o, ìyàtọ̀ tá à ń gbìyànjú láti ṣe kí ni, láti wá nínú iṣẹ́ ìwádìí wa, bóyá ìyàtọ̀ tá à ń wá láàrin àwọn independent variable wa méjèèjì, variable tá a fi ń túkọ̀ o. Ṣe pé independent variable lórí iṣẹ́ ìwádìí tí mò ń sọ ṣàlàyé nípa èdè abínibí yẹn, òun náà ni pé kí ni o, bóyá èdè Yorùbá àti èdè kí ni o, àti èdè Gẹ̀ẹ́sì, ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì tẹ́ ń wá, òun là ń pè ní effect. Ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀ dé o. Àwa ní effect size. Ẹ rí effect size yìí o, òun náà ní kí ni o, ìta fi lè pè ní kóńgò tí wọ́n fi mọ́ ń wọn bí effect tá à ń wá òun bó ṣe lágbára tó. So ti bá wọn ṣe pé kóńgò ní ìsìn pé kóńgò mélòó ní rice? A lè sọ pé kóńgò 10 ni. Ṣe pé nǹkan kan lẹ fi wọ́n ó pèsè, ṣé rice yìí só kẹ́kùn àbí ò kẹ́kùn? Ṣe pé nǹkan kan lẹ fi wọ́n? So ti bá wọn. So ní iṣẹ́ ìwádìí náà, tàbí ká gbé ní statistics, effect wa wọn, wọ́n ṣèpín rẹ̀ sọ́nà mẹ́ta, tàbí nígbà mìíràn gan a lè pé lọ́nà mẹ́rin. So ti bá wọn, a lè pé lọ́nà mẹ́rin. A lè ní small effect, a lè ní medium effect, mo dẹ̀ lè ṣe kí ni o, mo dẹ̀ lè ní large effect. So ti bá wọn, small effect, medium effect, large effect, yàní effect tó kéré, effect tó wà lágbede méjì àti effect tó pọ̀. Yàní pé effect tó pọ̀ yẹn náà ni pé ìyàtọ̀ tẹ́ ń wá láàrin ikọ̀ méjèèjì yẹn ó pọ̀ gan-an. Bí a nísìn nínú ìgbà tẹ́ ṣe tẹ́ wá dependent variable, yàní pé ìtẹ́ wọ̀n yẹn, ìgbà tí mo padà wọ́n ṣe pé nínú dependent variable tá a lè fi fún ṣẹ́wádìí, òun náà ni pé báyẹn fáwọn ọmọ níṣẹ́ ìdánwò nísìn, ẹ wá mark tí wọ́n gbà nínú mathematics wọn. Tó ti yé ṣe pé tó bá jẹ́ pé àwọn tẹ́ fèdè Gẹ̀ẹ́sì kọ́, average tẹ́ mark mẹ́, wọ́n gba 90. Àwọn tí mo fi èdè abínibí kọ́, mo rí pé àwọn gba 40. Ẹ rí i pé ìyàtọ̀ tó ṣe kí ni o, ìyàtọ̀ tó wà láàrin àwọn ọkọ̀ méjèèjì ó gùn gan-an. A lè pè yẹn ní large effect, a lè ní medium effect náà, a lè ní small effect. Tó ti bá gbogbo ẹ̀ náà ló ṣe kí ni o. Kódà àgbà míì tí mo fẹ́ fi kún ó jẹ́ kẹrin náà ni pé ó lè jẹ́ negligible. Tá a bá ń lo R, tẹ́ bá wá effect yẹn, ó lè gbé negligible wá. Òun náà ni pé kò tiẹ̀ Kìí ṣe kò tiẹ̀ tó ń ta tiẹ̀ lè pè ní small rárá. So ti bá nínú àwọn effect size yìí o, nínú àwọn tó wà fi mọ́ ń ṣèwọ̀n rẹ̀, a lè ní Cohen's d, a dẹ̀ lè ní Cohen's f. Cohen's d, Cohen's f. So ti bá d yẹn, òun náà ni pé tó yẹ pé effect size yẹn, mo fẹ́ máa wá ìyàtọ̀ tó wà láàrin mean méjì ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà yẹn, òun náà ni pé tó yẹ pé máa ń calculate t test. So tí bá ń calculate t test, ìgbà yẹn máa lo kí ni o? Cohen's d. Bẹ̀tọ́ yẹ pé bá fẹ́ calculate ANOVA, ẹ mọ̀ pé mo ṣàlàyé pé tó jẹ́ yàtọ̀ tó wà láàrin ANOVA àti t-test náà ni pé kí ni o, nígbà tó yẹ pé t-test yóò mọ sọ ìyàtọ̀ tó wà láàrin ikọ̀ méjì, bóyá difference tó wà láàrin bóyá àwọn tá a fi ìbò kọ́ àtàwọn tá a fi Yorùbá kọ́, ṣe pé ìyàtọ̀ tó wà láàrin ẹ̀, effect àwa nìyẹn, t-test lè ṣe. Bẹ̀tí bá ní ju ikọ̀ méjì lọ, t-test ò lè ṣiṣẹ́ mọ́. So ti lẹ́nu fún wọn pa mí gbà mí tí ẹlòmí bá yẹ pé ní à supervisor mi ní t-test ni mo gbúdọ̀ lò. Tẹ bá wo ikọ̀ tó fẹ́ mọ ṣe kí ni o, tó fẹ́ mọ wo ìyàtọ̀ tó wà láàrin wọn, bóyá ikọ̀ mẹ́rin ni, pé a sọ fún pé ikọ̀ mẹ́rin tó fẹ́ wo yìí, t-test ò lè ṣe. Ẹ̀kẹ́rẹ́ pé wọn kàn mú àyẹ̀wò kan lórí ikọ̀ ẹ̀. So nínú àwọn tí ó mọ sọ irú àyẹ̀wò tẹ́ mọ lò, test tẹ́ mọ lò, ó ní pé bóyá iye àwọn variable tẹ ní, independent variable tí mo ní, tàbí tí n bá yàtọ̀ sí independent variable, ìyàtọ̀ láàrin bo ni mo ṣe kí ni o, ni mo bùkátà sí. Ajá sí pé tí a bá ní a lè ní ANOVA tó ti bá, a lè ní ANOVA, a lè ní regression, a lè ní correlation test. Ṣe pé correlation test, bóyá n bá fẹ́ mọ̀ bóyá àjọṣe wà láàrin variable kan sí variable mìíràn. So ti bá wọn. So bẹ́ẹ̀ tó bá yẹ pé n bá fẹ́ lo ANOVA yẹn, sẹ́yìn pé ANOVA à ń pè ní analysis of variance, tàbá débẹ̀ a máa ṣàlàyé. So òun náà ni pé ẹ máa lo Cohen's f ń gbà yẹn. So ẹ máa lo Cohen's f. Bẹ́ẹ̀ tó yẹ pé máa lo Cohen's d, a ti sọ fún wa pé Cohen's d yìí o, a máa lò fún kíni o? Fún t-test. Ẹ wá rí dín bẹ́ẹ̀, small effect yẹn, a lè sọ pé 0.2. 0.2 náà ní kíni o? Small effect yẹn. Effect yẹn wà ń tòótọ́, ṣùgbọ́n a lè mọ́ rí tá a bá ṣe kíni o, tá a bá lo data tó pọ̀ gan-an. So tiẹ̀ a lè ní moderate effect fún Cohen's d. Moderate effect wà mẹ́ 0.5 náà ni. So ti máa òun náà ni pé ó tiẹ̀ ó rọrùn láti rí. Mo dẹ̀ lè ní large effect. Òun náà ni pé large effect yẹn, kódà ó rọrùn àti rí, kódà bí wọ́n jiyàn pẹ́pẹ́pẹ́pẹ́ báyìí, èyí ò rí. Ok na bóyá bí àwọn club méjì wá gbá bọ́ọ̀ nísìn, wọ́n á ní wọ́n fún club kan ní 100-0. Ẹ dákun, kódà bí wọ́n jiyàn lójú oorun, ta ló win? Ẹ rí pé tí wọ́n fún 100-0 náà ni. Bẹ́ẹ̀ ok, ah, kò rọrùn fún wọn o. Kódà wọ́n fún wọn ní injury time, wọ́n tún lọ injury time tán, wọ́n tún fún wọn ní extra time, wọ́n tún gba penalty. Kódà gbà tí wọ́n kọ́ gba penalty, àwọn goalie àwọn méjèèjì wọ́n sà mú ni. Ìgbà tí wọ́n sá mú tán, ẹnìkan padà gbé lọ. Ẹ rí i pé kí wọ́n tó ṣe ká tó rí yàtọ̀ tó wà láàrin wọn, ṣe kí ni o, ó pẹ́ gan. So ti bá so bẹ́ẹ̀, tó bá yẹ pé Cohen's f ni, ìgbà mo láà máa lo Cohen's f. Tó bá yẹ pé kí ni o, a bá fẹ́ wá, a fẹ́ wo variance tó wà láàrin, báyà à ń lo ANOVA, ìyẹn gbà yẹn, small effect ń bẹ 0.1. Ẹ dákun, ẹ jẹ́ ká di àwọn kíní mi tó dábàá ń calculate ẹ̀. So láàmú fi mọ̀ ṣe medium effect ń bẹ 0.25, large effect 0.4. Káwá lọ mọ̀ bí effect wa bá ṣe pọ̀ sí ni ó mọ sọ bóyá deviated wa ṣe kéré sí. Ẹ jẹ́ fún wa ní àpẹẹrẹ tó lè jẹ́ kí ní ẹ tètè yé wa o. Ẹ máa wo club méjì náà. Ẹ jẹ́ á sọ, mi fẹ́ dárúkọ club kan, bóyá bíi Manchester United gẹ́gẹ́ bí àpèjúwe àti Chelsea. A wá rí i pé tí Manchester United tó bá sá, wọ́n máa ń bá Chelsea play gẹ́gẹ́ bí àpèjúwe. Mi ò sí nínú kankan nínú, mo kàn fẹ́ fi ṣàpèjúwe kó fi yé wa. Wọ́n á máa ń fún wọn ní bíi 19-0. Wọ́n gba 19-0 lálàkọ́kọ́. Lẹ́lẹ́kejì, wọ́n gbá 22-2, ṣe pé bíi 19 àbí 21-2, 19-0 náà nífà. Lẹ́lẹ́kẹta, 30-4. Ah, so ti yé bá ẹ rí i pé tí wọ́n bá bèèrè lọ́dọ̀ yín pé ta lọ̀gá náà méjèèjì, ṣẹ̀gbẹ́ nǹkan mọ̀, ah, wàláì, àwọn Manchester United wọ́n fọ́ wọn lẹ́nu o. So ti yé bá wọn, ajá sí pé large effect ni ẹ ọ̀rọ̀ ọ̀rùn láti rí ẹ ìbùkátà láti ṣe kíni o, láti ní data tó pọ̀ gan-an Kí n tó mọ iye àwọn kíni o, kí n tó mọ bóyá ìyàtọ̀ wà láàrin àwọn ikọ̀ méjèèjì yẹn. Bẹ́ẹ̀ nísìnyí, bóyá wọ́n gbá 5-4 lónìí, wọ́n gbá 4-3 lọ́la, wọ́n gbá 7-5-5 níjọ́ kejì, wọ́n tún gbá 7-6 níbì kan, wọ́n tún gbá 6-7 níbì kejì. Ṣe ń pé a bùkátà láti rí àwọn ẹ̀gbà tí a mọ̀ sí data púpọ̀ ká tiẹ̀ tó lè sọ pé bóyá kí ni o sí àtọ̀ ṣe kí ni o sọ wà láàrin àwọn méjèèjì? So ti bá wọn so ká tó lè sọ pé bóyá sí àtọ̀ wà láàrin àwọn méjèèjì. Mo bí à ń gbàlàyé yẹn yékéyéké, adẹ̀túmọ̀ ìtumọ̀ coins D àti coins F báyìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé. So tá bá ní effect tó pọ̀ gan, á já sí pé sample kékeré la bùkátà. So tí effect yẹn bá kéré, a máa ṣe kí ni o, a máa bùkátà sample tó pọ̀ gan. Mo ti ṣàlàyé level of significance lẹ́ẹ̀kan. Wọn náà ní kí ni o, gbèdéke tá a fi mọ reject null hypothesis wa. Bóyá nísìnyí mo fẹ́ mọ̀ wo pé tí n bá ń ju àwọn owó ẹyọ mi, ẹ̀jẹ̀ tuntun sọ, mo á fẹ́ kọ́ yẹ pé orí ni ó mọ jáde tí a mọ̀ sí head. Tó ti bá wọn tó á jẹ́ pé bí ẹ̀ márùn péré ni mo fẹ́, bí ẹ̀ márùn péré ni mò ń wò pé kí ni o, tí màá ju kí ni yẹn ní 95, ní ọ̀nà 95 95 times, orí yẹn ó sì mọ ọyọ jáde. Á já sí pé báyà bíi márùn bẹ́ẹ̀ tẹ́ pé kí ni o, ìdí ni ó mọ ọyọ yẹn, òun náà ní level of significance. So tí bá so ẹ pé 0.05 náà la máa ń lò. Òun náà ni pé a máa ṣe kí ni o, a máa gba 5% chance of incorrectly rejecting the null hypothesis. Bóyá nínú àwọn tẹ fún ní kòrò, ẹ wá rí pé àwọn 95 ní so ọba àwọn ṣiṣẹ́, àwọn márùn yòókù tó yẹ pa lè ṣe kí ni o, a lè fojú fò wọn. So ti sample size, òun náà ní gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé àwọn tó yẹ pa bùkátà láti rí àwọn effect tí à ń wá. Jẹ́ tẹ́lẹ̀ bá yé wa ò tàdẹ̀ ti gbọ́ àlàyé yẹn yékéyéké, bó la ṣe á lè wá power analysis wa yìí o, bó la ṣe lè wá power analysis wa? Ẹ̀ rí pé mo ṣàlàyé fún wa pa lè lo R wa láti ṣe kí ni o, láti fi tètè wá. Nínú àwọn nǹkan mìíràn tó yẹ pa dẹ̀ lè lò tá a bá fẹ́ lo R ẹ̀ tún gbọ́ yẹ pé ẹ̀kọ́ R là ń ṣe, a lè tún mọ̀ ṣe kí ni o, a lè mọ lo G power. G power yẹn náà open access ni, òun ò bùkátà code. A kàn ṣàlàyé tá a bá ti fẹ́ ṣe mẹ́ẹ̀, á dẹ̀ fi hàn. Torí àkókò, màá sáré, alhamdulillah, so torí àkókò, màá sáré ṣàfihàn bá ṣe lè mọ ṣe kí ni o, bá ṣe lè mọ lo R láti fi ṣe, bá ṣe lè mọ lo R láti fi ṣe. Ó yá, ẹ wo, ẹ rí i pé láti fi lo R yẹn, ẹ bùkátà package kan tí a ń pè ní PWR. Ṣe pé tẹ́ bá gbàgbé mọ́ nínú ẹ tá a fi lè mọ ìtumọ̀ argument kan tàbí package kan tí ò bá tiẹ̀ yé wa tẹ́lẹ̀, òun náà ni pé ẹ lè ṣe kí ni o, ẹ lè gbé question mark sójú rẹ̀ báyìí. Ìwọ̀n sáà ti ń rí arrow mi padà báyìí, ẹ ká ti wọn rí. So ṣe pé ọ̀rọ̀ kí a lè ṣe kí ni o, a lè gbé question mark síwájú rẹ̀ tàbí ká pè ní help, ká lọ síbi help, ká lọ search, ẹ rí pé help ń bí báyìí. So níbi help yẹn, màá kàn wá gbé WPR, PWR yẹn bẹ́ẹ̀. PWR òun náà ní package ní R tá a fi lè ṣe kí ni, fi lè wá power analysis. Ẹ kó ti gbé ìtumọ̀ wá. Àìgbọ́n sọ fún wa pé basic function for power analysis. So ti bá ó ní power calculation along the lines of Cohen's. Ṣe pé ala lè ní Cohen's méjì, a lè ní Cohen's D, a dẹ̀ lè ní Cohen's F. So ti bá ẹ̀rí gbọ́ ṣàlàyé ìtumọ̀ ẹ̀ fún àwọn tá a bá fẹ́ gbọ́ àlàyé ẹ̀ yékéyéké. Ẹ gbọ́ wá sọ fún wa eléyìí tí bá fẹ́ lo ANOVA òun lélẹ̀. Ẹ gbọ́ ya ní power t test, tá a bá fẹ́ wá ti proportional test, tá a bá fẹ́ mọ iye sample tá a máa lò fẹ́yà fún bíi ANOVA ní. Ẹ̀kan jẹ́ n fi ṣàlàyé t test àti ANOVA fún wa. So àwọn tá a bá tún bùkátà láti ṣe kí ni o, tá a fẹ́ wà, a lè lọ, a tún lè ṣègbìyànjú pàápàá jùlọ lórí àwọn test tá à ń ṣe. But tẹ́ bá wo sí àmúrelé tí mo fún wa, ẹ pé mo ní ká wá independent variable tó yẹ pé kò tiẹ̀ nira rárá. So ti báyà tí ò ju méjì lọ, ká kàn fi ṣiṣẹ́. Ẹgbẹ́ nìkan náà ló ṣe kí ni ló ṣe fi iṣẹ́ àmúrelé rẹ̀ wá o. Torí mo rọ̀ wá gbogbo àwọn iṣẹ́ láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, mo fẹ́ kọ́ yẹ pé power analysis á ti ṣe pilot àwọn iṣẹ́ wa. Tó ti bá wọn á ti ṣe pilot. Ẹ pé nísìnyí, mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń bá ẹ̀kọ́ yìí ká lọ láti ní ìbéèrè kan tá a fẹ́ ṣe, yàní question tá a fẹ́ ṣe. Láti bí question ẹ̀ sẹ́yìn pé mo ní ká wá, I mean, dependent variable, mo dẹ̀ lẹ́ ní ká wá kí ni o, independent variable. So nínú dependent variable àti independent variable yẹn, so mo fẹ́ kọ́ yẹ pé ẹ lọ pilot yẹ.
Kẹ́ wá wo effect tá ní so ti, tàbí kẹ́ wo báyà nǹkan kan ń ṣiṣẹ́ ń bẹ́ àbí kò ṣiṣẹ́. So ti ẹ̀ kó tó di pé calculate power analysis bẹ̀tọ́ àìpẹ́ fẹ́fẹ́ lo, I mean, R láti fi wá power analysis yìí lẹ́yìn ìgbà tẹ́ bá ti install package yẹn tán. So ti eléyìí, install packages, ẹ má gbàgbé pé function tá a fi mọ́ install package ní pwr. A ní lẹ́yìn tẹ́ bá ti install package yìí, ẹ tún bùkátà láti install ẹ̀ mọ́, tó bá dẹ̀ sì jẹ́ pẹ̀rọ yín náà. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ lò, táwọn lè rán mi létí tá a fi mọ́ ń lò library, ẹ dẹ̀ gbé pwr yẹn wá. Ó ti kí ni ọ̀nà kejì tẹ́ bá gbàgbé? Ta ló lè rán mi létí? Ta ló lè rán mi létí ọ̀nà kejì tí mo la fi lè mọ́ gbé, I mean, package tá a fẹ́ lò wá? Require. Ẹ lò lè require báyìí, ẹ dẹ̀ gbé okọ̀ ẹ̀ wá. Ṣe ìpa ló ń gbà tá a fi wà ní ìgbà tá a fi wà tá a fi ṣe tidyverse gangan. Kágbé ti power analysis t-test ni mo fẹ́ lo R yìí, màá dẹ̀ lo g power náà fún wa so that a fi lè gbọ́yé tó ti yé bá. So ẹ wá kọ pwr t-test, gbé t-test mo fẹ́ ṣe. D yìí, òun náà ni effect size wa. Táwọn lè sọ 0.25 yìí fún mi, irú effect size wo ni ẹ? Ṣé small effect size àbí medium àbí large? Ẹ rí i pé kí ni o? Ẹ rí i pé medium ni o. Ẹ má bínú, small ni o. Ẹ rí i pé small torí medium àti bó ló ti bẹ̀rẹ̀ 0.5. So ti yé, kódà láì tiẹ̀ tí kọ t-test yìí síwájú rẹ̀ pẹ̀lú d tí mo kọ yìí, ṣe pé tó ń sọ fún mi ni pé kí ni o? Kí ni sọ fún mi yẹn? Ṣé ANOVA ni test yẹn ni àbí t-test? T-test tó a sọ fún wa pé ìgbà tá a máa lo Cohen's d, ṣe pé a ní kóńgò, òun náà ni kí ni o? A ní àwọn kóńgò tá a fi mọ àwọn effect yẹn, size effect yẹn. So ti a lè ní small, a lè ní medium, a dẹ̀ lè ní kí ni o? Large. A já sí pé mo ní kóńgò wíwọ̀n tá a bá ń wá ìyàtọ̀ tó wà láàárín tàbájọṣe tó wà láàárín àwọn nǹkan méjì yẹn, a ní t-test lẹ́lẹ̀ tètè mọ́ lò tí ó bá jẹ́ pé wọn ò ṣe kí ni o, àwọn ikọ̀ tẹ bùkátà àwọn ò ju méjì lọ. Bẹ̀tí kọ́ yín bá ti ju méjì lọ báyìí, mo ní mẹ́ta, mo ní mẹ́rin, kí lámọ̀ ló ń bẹ̀? ANOVA. Ẹgbẹ́ a lè ní repeated ANOVA náà, a lè ní between, within. So ti bẹ̀rẹ̀ kan gbọ́ wípé tó bá ti ju méjì lọ báyìí, so ANOVA lẹ́mọ̀ lò, t-test ò ní ṣe kí ni o, kò ní bá mú mọ́. So ti yé wa. So ajá sí pé d tí mo kọ́ ń báyìí 0.5, ìtumọ̀ náà ni pé kí ni mo bùkátà ń bí báyìí? Small effect. So ti yé wa. Ẹ rí i pé power yẹn, ṣe pé power yẹn náà ni pé kí ni o? 0.8, yà ni pé probability. So probability pé kí ni o, ẹ máa reject null hypothesis mi. So ti ẹ ti rí significant level yìí, wọ́n náà ní alpha wa. So ti yé wa. Then type, ṣe pé a ní kí ni o? Two sample. Bóyá tẹ́ bá ń wá kí ni o? Two independent. Ṣe pé a ní independent t-test, a dẹ̀ ní dependent t-test. Independent t-test náà ń gbé tó ẹ pé àwọn ikọ̀ méjèèjì yẹn wọn ò gbára léra wọn. Ṣe pé dependent variable mi ní ìsìn tó jẹ́ kí ni o? Intẹ́ wọn yẹn, táyé pé tó jẹ́ ti ikọ̀ alákọ̀ọ́kọ́ kò gbára lé ikọ̀ ẹlẹ́ẹ̀kejì, independent nìyẹn. So ti ibẹ̀ tó wáyé pé wọ́n gbára léra wọn, dependent nìyẹn. So ti alternative yẹn náà ni pé irú test wo la fẹ́ mọ lò? Ẹ gba ní kí ni? One tail test, a dẹ̀ lè ní two tail test. One tail test ni pé tó wáyé pé ẹ̀kan fẹ́ wò pé ṣé ìkan jù kejì lọ. Two tail test, tó wáyé pé ìyàtọ̀ wà láàárín, so ti kí ni o, ikọ̀ alákọ̀ọ́kọ́ àti ikọ̀ ẹlẹ́ẹ̀kejì. That's why tó wáyé pé null hypothesis wáyé pé a máa sọ pé kí ni o, mean alákọ̀ọ́kọ́ kò papọ̀ mọ́ ẹlẹ́ẹ̀kejì. Alternative hypothesis ni pé mean alákọ̀ọ́kọ́ ṣe kí ni ó papọ̀ mọ́ ẹlẹ́ẹ̀kejì. So ti yá báwọn, ẹ pé tẹ bá run ẹ̀ báyìí nìsín, so ti ẹ rí pé ó sọ fún mi pé two sample t-test power calculation. Ìtumọ̀ 252 yìí náà ni pé in tí ń bùkátà ní group kọ̀ọ̀kan wọn, màá máa bùkátà èèyàn 252. Ẹ máa wo, ká pé mo lo 0.9 ní ìsìn, ṣé small effect sí ní 0.9 yẹn yẹn? Ẹ pé ó ti di kíni o? Ó ti di large effect. Ẹ pé tẹ bá padà wá pẹ̀lú large effect ní ìsìn, ẹ máa wo, ẹ pé kíní yóò kéré jọjọ sẹtìrì. Ó ní 20 ní bùkátà ní ikọ̀ méjèèjì. So ti ó ní 20 ní bùkátà. Ní tí mò ń sọ mẹ́rin náà ni pé kíni, ẹ wo àpẹẹrẹ tí mò ń ṣe tẹ́ Manchester United àti Chelsea. Ẹ sáré pé ní gbogbo ìgbà Manchester United máa ń pé mo lè gbé ní large effect náà. Ajá sí pé ìwọ̀n òbúkátà kí wọ́n gbá bọ́ọ̀lù lọ títí kí n tó mọ̀ pé kíni o, kí n tó mọ̀ pé ọ̀gá lélẹ́yìí. Bí kẹ́yìn náà mọ̀ play table tennis náà, ẹ wá rí i pé ẹni tí sáǹsà ń lù bí kí wọ́n bá wọ́n jọ ń gbá double, bóyá kọ́ pa sí two, ẹ bóyá 22-2, 22-3.
Ẹ dákun, ṣé wọ́n bùkátà kí wọ́n gbá 100 ẹ̀mí match yẹn kẹ́ tó mọ̀ pé èyí tí ń lù yẹn lọ̀gá? Bẹ́ẹ̀ nísìnyí, wọ́n ń para wọn, wọ́n à ń duels bẹ́ẹ̀ tí wọ́n dé park, wọ́n à ń duels, wọ́n ṣe bẹ́ẹ̀ rí pé kẹ́ tó lò mọ ọ̀gá, ajá sí pé àbùkátà kí wọ́n gbá bọ́ọ̀lù yẹn gan ẹ̀ ká tó mọ̀ pé kí ni o, ọ̀gá lélẹ̀. So ká tó mọ̀ pé kí ni o, ká tó mọ̀ pé ọ̀gá lélẹ̀. Ọ̀yà, so tó wáyé pé ANOVA náà la fẹ́ ṣe ẹ̀hẹ́n kí ká tó wà lọ, ẹ rí pé tó wáyé pé t-test nísìn ṣe pé tí n bá ṣẹ̀fẹ̀ mọ́ fi d yìí sí, mo lè mọ́ bùkátà kí n mọ́ fi d yẹn sí o. So tí bá wọn nígbò yẹ pé t-test ni, táyé pé tí n bá fẹ́ kọ́ 0.9 comma 0.8, 0.05, ṣe nǹkan anita bá fẹ́ mọ́ fi àwọn argument yẹn sí, a gbọ́dọ̀ mọ́ tó ní sẹ̀ǹtẹ̀lé. Ẹ wo ohun tí mò ń sọ sí, ẹ rí i pé ANOVA ní ìsìn, F náà ló ṣáájú. Ẹ ti ẹ̀já wá ti ANOVA náà, ẹ̀wọ̀n ẹ̀já wo ti ANOVA ní ìsìn o ṣẹ́tìrì ẹ̀bẹ̀tẹ̀ bá wo nínú ẹ̀rọ wọn bí báyìí, F ní ṣáájú, yàní Cohen's F. Bẹ̀yìn tó bá fi mú mi tí n bá fẹ́ gbé argument ọ̀gbá wájú síwájú, mo gbọ́dọ̀ fún lórúkọ argument yẹn. Tí n bá fún lórúkọ argument yẹn, F ni ó sì mọ orí pọ́ wà níwájú. Mo bóyá báwọn ẹ̀hẹ́. So k yìí, ìtumọ̀ k yẹn náà ni pé kí ni o, àwọn ikọ̀ wa. Ẹ rí i pé wọ́n ní ikọ̀ mẹ́ta lélẹ́yìí. So tí bá wọn, so F wa, kí ni táwọn lè sọ F yìí fún mi? Tí F mi bá jẹ́ 0.25 nísìnyí, kí nìyẹn? Medium nìyẹn o. So yẹ sẹ́yìn pé fún small effect fún Cohen's F, gẹ́gẹ́ bí mo ṣe sọ ń bọ̀ lòun ti bẹ̀rẹ̀ 0.1. So tí yé bá ẹ pé tẹ bá rọ̀ nìyẹn náà báyìí, yóò fún wa. So ìtumọ̀ náà ni pé fún ikọ̀ kọ̀ọ̀kan, máa bùkátà ìyẹn 52 52 láti fi lè ṣe kíni o, láti fi lè rí àjọṣe tó yanrantí àti medium effect so tó wà láàrin wọn. Torí àkókò, ẹ̀kan jẹ́ sáré fi hàn wá bá ṣe lè lo G power náà. G power, gẹ́gẹ́ bí mo ṣe sọ, G power yìí náà, àti lo R ní ẹ̀jẹ̀ fi hàn wá bá àwa tí a lè mọ́ ní R lórí ẹ̀rọ wa ń gbà mí, ta dẹ̀ fẹ́ lè fẹ́ fi kíni o, ta fẹ́ sáré fi G power yẹ̀ wò. Ẹ rí pé èsì kan náà ni ó mọ̀ fún wa. So share screen, ẹ kẹ́ tí mo rí G power mi ní ìsìn sáà ti rí. Ẹ pé tẹ bá fẹ́ lo G power tó wọ́n gbé wá ní òun bùkátà láti code. Ẹ rí pé ó ní àwọn test oríṣiríṣi. Mo ní t test, f test ní pé tó ayé pé bá fẹ́ lo ANOVA, mo ní chi square, mo ní z test. Mo rẹ tí mo yàtọ̀ láàrin t test àti f test. Tó ayé pé ikọ̀ méjì lẹ́ni, t test lẹ́mọ̀ lò. Ikọ̀ méjì ẹ̀ wà wájú ọ̀sẹ̀ tó wà láàrin wọn. Tí kò yín bá ti ju méjì lọ, tẹ bá fẹ́ mọ àjọṣe bẹ́ẹ̀ níkọ̀ mẹ́ta, tẹ fẹ́ mọ àjọṣe tó wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ mọ̀ lo kíni o, ẹ mọ̀ lo ANOVA. Ẹ gbọ́n béèrè pé irú test wọn fẹ́ wá. Ẹ wà ohun tí mo sọ lẹ́ẹ̀kan, independent means, difference between independent mean, then ṣe pé different between two dependent means. Ká pé independent mean lélẹ̀. Ó wà ń béèrè lọ́wọ́ mi pé irú power analysis wo ni mo fẹ́ ṣe. Ṣe pé mo ti mọ̀ tí mo power analysis, wípé irú power analysis wo ni mo fẹ́ ṣe. Ẹ rí pé ó gbé wọn wá lóríṣiríṣi. Ó ní kí ni o, ẹ pé a priori yẹn pé ok, ṣé èyí tí mo fẹ́ mọ wá sample size tẹ́ pé màá máa fún ní alpha. Kí ni alpha yẹn? Level of significance. Kí ni power yẹn? Ẹ àti mọ̀ tó máa power àbí àdẹ̀tí mọ̀ effect size. So ti ká pé mo ní two tail test. Mo ti ṣàlàyé ìyàtọ̀ àlàyé two tail test. Ẹ wo, ẹ gbó ní effect size mi gbé wọn ti sọ lẹ́ẹ̀kan, ó gbé 0.2 wá fún kékeré, 0.5 fún agbede méjì. Ẹ so àdẹ̀ní large. Ṣe pé ẹlẹ́ẹ̀kẹta tí mo la lè ní òun náà ní kí ni? Negligible, pé ká kàn gbà dànù. So tí bá kò lè fún wa ní nǹkan kan. Ọ̀yà, kágbá fẹ́ lo 0.2 gẹ́gẹ́ bá a ṣe lò lẹ́ẹ̀kan níbi r yẹn. Ṣé 0.2 náà la lò? Wọ́n fẹ́ ká fi rí i pé answer kan náà la get o. Mo fẹ́ ká rí i pé answer kan náà la get. Ó dàbí 0.2, no, 0.25 la lò fún d wa. Ẹ̀ ń gbọ́ pé t test là ń ṣe ní ìsìn. Ọ̀yà, 0.2, ẹ rí i pé 0.5 náà níbẹ̀. A lo power, a ló jẹ́ 9. So tí wà, a lo power ó jẹ́ 9. Ẹ kàn mú determine náà ń bọ̀, ẹ mú calculate bí báyìí. Ẹ pé tẹ bá calculate ẹ, Ó ní fún sample alákọ̀ọ́kọ́, àwọn àbùkátà kí ni o? 527. Kí ni R gbé jáde wá fún wa? Kí ni R gbé jáde wá fún wa? Sáré ní tó rántí ẹ, sáré ní tó rántí. Ok, kì í ṣe 0.9, 0.8 ní power ta ló ń bẹ̀, 0.8, yeah. Ṣe mọ̀dí tí ó fi pọ̀ sí ní 0.9? Ṣe mọ̀dí tó fi pọ̀ sí ní 0.9? Ìdí tó fi pọ̀ sí ní 0.9 náà ni pé kí ni o? Nígbò jẹ́ pé mo fẹ́ kó jẹ́ pé 90% ní fi mọ̀ ṣe kí ni o, ní fi mọ̀ reject null hypothesis mi. So ti yé bá. Then difference tí mo lò kéde 0.2, 0.25 ni, 0.25. Ọ̀yà, ẹ gbé kankan náà ní fún wa. Ẹ jẹ́ calculate yẹn sẹ́tìrì. Ẹ gbé onímọ̀ àbùkátà 253 samples. Tẹ bá wo ohun tí arúgbó náà gbé wá fún wa lẹ́ẹ̀kan, fáà tá a bá di lẹ́ẹ̀kan, òun lá àbùkátà 252. Ẹ jẹ́ fi hàn wá. So ti wá, so ó lábùkátà 252. Ẹ jẹ́ á rí lẹ́ẹ̀kan sí i. Ṣé a ti rí? Ok, ẹ ti rí wọn. Ẹ rí pé 252 àti 253, torí 252 point kìíní kan náà àdẹ̀lé eré yẹn point ajá sí pé 253 náà ni. So ti wá, so ẹ rí pé bẹ́ẹ̀ sì mọ̀ wà náà ni. Kódà tó wáyé pé ANOVA lẹ fẹ́ wá níbi òun náà, ẹ jẹ́ n súré sí ìyẹn náà torí ẹ̀rọ yẹn ti fẹ́ kú torí àkókò. Tó wáyé pé ANOVA náà lẹ fẹ́ wá níbẹ̀ yẹn náà, so ẹ pé ala ní ANOVA oríṣiríṣi ta lè wá o. But níbi ANOVA, kí lẹ mọ̀ mú? Irú test wo la mọ̀ mú bẹ́ẹ̀? F test. So ti ẹ ní mú t test mọ́, F test. Ó wà ń béèrè pé irú ANOVA mo fẹ́ mú. So ṣé repeated test ni àbí repeated measure, àbí mo kàn mo fẹ́ wá, I mean, fixed effect àti interaction? So ti yé báwọn yá. Ọ̀gá mi béèrè béèrè tó ṣe pàtàkì pé sọ ó dá pọ̀, mo fẹ́ sọ ọkàn mi fò ní bó la ṣe mọ irú effect size tá a fẹ́ mú torí research. Ọ̀nà méjìlá lè mọ́ gbà wá effect size wa, àbí ká sọ pọ́nà mẹ́ta. Ọ̀nà alákọ̀ọ́kọ́ òun náà ni pé nínú iṣẹ́ ìwádìí táwọn kan ti ṣe síwájú yẹn, so ti bá wọn, nínú iṣẹ́ ìwádìí táwọn kan ti ṣe, báyà ṣe pé ńgbà táwọn wo bá ṣe lè mọ wá novelty lọ́sẹ̀ tó lọ, ara àwọn iṣẹ́ ìwádìí tó jọ ń ta fẹ́ ṣe yẹn. So tó yẹ pé àwọn iṣẹ́ ìwádìí yẹn ó jọ báyà náà, àwọn náà ń wá ìyàtọ̀ tó wà láàrin ikọ̀ méjèèjì yẹn. Sẹ́rí effect size tí wọ́n lò ń bẹ̀ yẹn, ẹ lè mọ lo effect size yẹn láti fi calculate power analysis yín. Ọ̀nà alákọ̀ọ́kọ́ nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ni pé kí n kàn assume fúnra mi pé ẹ kíní méjì ẹ mo fẹ́ small effect size ni mo ní, torí nínú ṣe pé fún ọ̀pá ta jẹ́ akẹ́kọ̀ọ́, ṣe pé yóò fẹ́ wo akọ́ ipá ṣe kíní o, á rí sample size wa, á rí difference tá à ń wá. Tó wáyé pé mò ń sojú kòkòrò láti rí difference tí mo wá yẹn, tí mo sì lówó lọ́wọ́ dáadáa, mo lè run pẹ̀lú kíni o, small effect manner. Ẹ mọ̀ pé small effect òun náà ni pé máa kíni, màá bùkátà ń tọ́pọ̀ dáadáa. Òun náà ni pé mo lè mọ mú àwọn kóńgò yẹn, kóńgò tó ti wà nílẹ̀, tí n bá fẹ́ bá kò sí study kan tó ti ṣiṣẹ́ yẹn tẹ́lẹ̀, but mo lè mọ lo kóńgò yẹn. So ti bá ọ̀nà kẹta náà ni pé kí n kọ́kọ́ run pilot. Ṣe pé tí bá run pilot ní ìsìn, kí n wá calculate effect tí mo ní. Nínú àwọn àǹfààní power analysis yẹn náà ni pé tí n bá mọ ẹni mi tàbí tí n bá wá pilot, tí n bá ṣe pilot kan, láti bí pilot yẹn o, mo lè máa wá effect size láti bẹ̀. Effect size tí pilot mi wá gbé jáde yẹn o, mo lè mọ lò láti fi mọ power analysis, láti fi ṣe power analysis real study mi gangan. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ni. Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni pé kẹ́ lọ tẹ́nìkan ti ṣe tẹ́lẹ̀, kẹ́ lo effect size yẹn láti fi ṣiṣẹ́. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ni pé kẹ́ lo àwọn kóńgò tá a sọ yẹn, táyé pé Cohen's d, táyé pé small effect ṣe pé 0.25, táyé pé medium 0.5, táyé pé large, kẹ́ lo. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta ọ̀nà ni pé pilot tẹ tá a ṣe ta ló dápọ̀ ká máa ṣe yẹn o, effect tá a rí láti ibẹ̀ ká lò láti fi calculate power analysis fún study gangan tá a fẹ́ ṣe. Ẹ dákun, sóyà ṣe é pé nísìnyí ká pé nínú pilot mi, mo rí pé mo lò yẹn 20 gẹ́gẹ́ bí àpèjú ẹ̀, ṣe é pé yẹn kékeré ni. Máa rí pé pẹ̀lú èèyàn 20 tí mo ní yẹn, máa rí significant difference gan, bóyá p value mi 0.001 náà ni.
Ṣe é gbé nísìnyí báyìí gan, kódà tí n bá lo large effect ni ó fẹ́ gbé wá fún mi, torí sample kékeré, ó dẹ̀ fún mi ní effect. So tí n bá lo large sample láti fi calculate tí mo fẹ́ yẹn o, so mo lè mọ lò fún orí study gangan. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn sà. So torí àkókò, ẹja sáré ṣe pé tí wọ́n á wé ANOVA ẹgbẹ́ wò ẹ̀rí gbé zero. Wá béèrè lẹ́ẹ̀kan, òun náà ni pé kí ni o, ẹ lè determine bóyá nísìnyí mo ní mo lè gbé effect size tó wù mí síbí báyìí, tàbí mo lè determine àwọn effect size. Ìtumọ̀ ẹ̀rí pé ó ń sọ fún mi pé group mélòó mo ní, mean wọn. So pẹ̀lú tí n bá fún ní tí mo ní bí power analysis mi ẹ̀, ó lè fi gbé effect size jáde fún mi tí màá máa lò fún study mi gangan. So torí àkókò, ẹ̀rọ mi ti fẹ́ múná lọ, màá máa dúró bí báyìí ní alẹ́ tòní. Á dẹ̀ sì mọ̀ tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo dúpẹ́ pọ̀ ní àti àdarapọ̀ mọ́ àwọn tá a bá tún ní ìbéèrè, a lè fi sọ sí orí ìkànnì WhatsApp títí màá fi mọ̀ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ àtàdarapọ̀. Ó dàrọ̀.